Ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀.
Ẹ ṣe hallelujah.
Ah, ah. Níbo la gbà wọlé nísìn?
Ẹ ṣe hallelujah.
Níbo la gbà wọlé nísìn?
Ọ èmi tí mo ní ẹ ṣe hallelujah, ṣé mi ò mọ ohun tí mo sọ ni? Ẹ ṣe hallelujah.
Sowó ti wọlé ni hallelujah o.
Ah, hallelujah kọ́ mo ṣe, ẹ parí ẹ ní ẹ ṣe hallelujah.
Hallelujah.
Ẹ ṣe hallelujah.
Hallelujah.
Ọmọ ìgbàlà ké hallelujah bí ẹni tí dáńfó mú lọ́wọ́.
Àgbẹ̀ bọ́ wọn padà ti dáńfó mú lọ́wọ́ nígbà tí dáńfó bá mímí lọ́wọ́ ńkọ́? Pé wọ́n lọ́wọ́ àná ti dáńfó mú lọ́wọ́ nígbà tí ó sì mímí lọ́wọ́ ńkọ́? Bí báyìí sí hallelujah, àwọn ará lẹ́gbọ̀n ni ah, dáńfó ti máyé bọ̀bọ̀ lọ́wọ́ nígbà tí ó sì àmì mi lọ́wọ́ ẹ̀yà jẹ́
Ah, ǹjẹ́ ká máa fàsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ẹ olúwo ṣe o, àwa la sọ pé à ń bọ̀, a ò tí ì dé, àwa náà la wá padà dé yìí gẹ́gẹ́ bí àdéhùn tá a ní fún yín. Ní sáà tá a wà yìí, èmi àti brọ́dà mi, èmi àtèèyàn mi, ayé bọ̀bọ̀ lájọ máa ṣe ti sáà yìí. Alhaji Quadri Hamzat, àwa là ń dúró, à ń dúró, à ń dúró. Ṣé ìgbà yẹn lọ́tùmọ̀ náà tún mú lérò?
Mo ní kàn lọ jókòó.
Ẹ ti ní kẹ́ lọ bench, ẹ lọ
Ìwọ ló ní kàn lọ bench ìwọ ti Bench wọn, mo ní kàn lọ jókòó síbi kan jàre.
ẹ lọ bench wọn. Báwo lẹ ṣe sọ́nà?
Kàn lọ jókòó.
Alhaji, ẹ lọ jókòó.
Lọ jókòó bẹ́ẹ̀ hàn.
Ẹ kálájì lọ jókòó lẹ́nu tiyín.
Ẹ ẹbí àwọn Ìbàdàn wọn kó àtàrà, wọn kó àtàrà mọ́.
Ọlọ́run rí ẹ̀mí múlẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ wo ẹ wọn kò ní pop nílé wọn.
Ìbàdàn ọ̀tọ̀ yọ.
Portable ẹ ní Portable lè kú rèé mi tó wà sí.
Ṣáàṣì wo gbogbo Ìbàdàn lù mí wò láà ní pop lè wà.
Ní pop.
Òun Ọlọ́run.
Ọdún náà wọn ló ti apologize gẹ́gẹ́ bí Alhaji ṣe sọ.
Àyígbà.
Mo béèrè lọ́wọ́ Alhaji pé ṣé lóòótọ́ ni, wọ́n ní ó ti apologize àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n Ṣùgbọ́n fídíò tó fà sọ pé wọ́n ní pop lé wọn kò lè tán lẹ̀.
Kò lè tán lẹ̀.
Ẹ̀kọ́ kan àwọn ọmọ jù ránṣẹ́ sáwọn Ìbàdàn. Ìbàdàn ní Olúyọ̀lé.
Ẹ bí ni ibi tó ti fi àwọn àjẹgbín jẹ̀ka ṣe ti rí àwọn kan kọjá yìí, ẹ jẹ̀gbín kẹfì kan Wọ́n tún jẹ̀gbín, ó jẹ̀ karahun.
Ìbàdàn máa jẹ̀gbín jẹ̀kara. Jẹ̀gbín, ó tún jẹ karahun.
Ẹ àwọn ṣèbáwọn náà lọ máa ń fi ìkarahun fọ́kọ̀ mu. Ọlọ́run, kí ló dé tí wọ́n tún lábọ́ ńlé? Kọjá kí Portable gbọ́ àtúbọ̀ wọn pé wọ́n ò lábọ́ ńlé. A ti dé sórí ètò fún ti sáà ti abala kejì ti sáà yìí. Balógun Babájídé lórúkọ tèmi tí bí gbogbo yín ṣe mọ̀. Fáwọn tí wọ́n mọ̀, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí DJ Babs J. Èmi àti ẹni bí ẹni, èèyàn bí èèyàn lájọ máa ṣe ti wákàtí ọ̀wọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ẹyẹ kò lè fi apá kan kó fi fò, apá méjì náà ló máa fi fò. Ẹ bá mi kí gbogbo àwọn ará ilé.
Lápá kan ní Ìjẹ̀bú, ẹyẹ ń fapá kan fò wá.
Irọ́, láyé láì ṣe pé ó ti ní nǹkan míì nù, kò fapá kan fò rí. Níjẹ̀bú gan kò lè fapá kan. Ẹ wọn kọ́ sọ fún mi pé tí ń ta sí Jẹ̀bú jù.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Kó má yẹ kó máa hold nǹkan ọdún yín.
Eléyìí ṣe èbú, mo ti gbọ́.
Ẹ̀yẹ wà ní níjẹ̀bú.
Ẹ mo ti gbọ́.
Ṣé ní Ifẹ̀ kan ló yẹ ká ti sọ pé bóyá ẹyẹ lè fapá kan fò? Ifẹ̀ ni.
Ebi tèmi.
Torí ibẹ̀ ni gbogbo orísun.
Ìgbà tá a kọ nígbà tó a jó orísun.
Ó ti gbẹ lóye lórísun.
Orísun ní kí ogun ọgá tí máa ṣẹlẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo gbàjẹ́bú kọjá.
Ẹ gbà kọjá ni.
Ẹyẹ ẹ ó sì fapá kan fò.
Bóyá ó ń ṣe style.
Àwọn ẹ̀gá pàtẹ́wọ́ ẹ pé, "Wow, what a surprise."
What a surprise ló wà fapá kan fò. Ẹ kí gbogbo àwọn ará ilé o, ayé bọ̀bọ̀.
A tún ti dé ibà tí Monday o.
Ẹ káàbọ̀.
A ti dé sí apá kejì ètò yín, ètò wa, ètò current affairs. Àdúpẹ́ o. Ẹ gbogbo bàbá yìí, bàbá ti dé ètò báyìí láàmú dúpẹ́. Lálàkọ́kọ́, àdúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀bà òkè.
Àdúpẹ́ o.
Ọba tó jẹ́ kí a tún wà bí lọ́jọ́ tòní.
Àdúpẹ́ o.
Ọba tó ń jẹ́ kábíyọ̀kọ̀ ọ̀hún sí, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba náà látún wá ń kí, ọba tó ń pèsè jíjẹ, tó ń pèsè mímu fún wa, ọba tí ó jẹ́ kójú kí ó ti wà ní gbogbo ìgbà, ọba tí kò jẹ́ kárìn, ọba tí ò jẹ́ kó lọ ká lọ sílé kejì ká tó jẹ, ọba tí ò jẹ́ pé ká máa pè wá lókù lọ́jọ́ tòní. Ọ̀pọ̀lọpọ̀ náà pé làláyé lánàá tó ti pè lókù lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni o.
Ọba tí ò jẹ́ kí á dèrò ilé ìwòsàn, ọba tí ò jẹ́ ká dèrò ọgbà ẹ̀wọ̀n lọ́jọ́ tòní.
Ọba tó jẹ́ pé tó bá ń dára òun náà kúkú ni, bí ó sì dára náà, òun náà kúkú láàké pé. Ọba tó jẹ́ pé òun nìkan nìyí tọ́ sí, òun nìkan lọ́pẹ́ tọ́ sí. Ọba tá à ń jẹ tóun ò jẹun, ọba tá à ń mu tóun ò mu, kò mọ taste oúnjẹ tá à ń jẹ, kò mọ taste omi tá à ń mu, ṣùgbọ́n òní ń pèsè fún wa. Ọpẹ́ ló ń jẹ rẹ̀ láṣẹ.
Ọpẹ́ ni o, ọpẹ́ ni o, ọpẹ́ ni o.
Kábíyèsí rẹ o, àdúpẹ́, àdúpẹ́ o, àdúpẹ́ tiwa.
Àdúpẹ́.
Pátápá abínú kàtó mọ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ pátápátá o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother, gbogbo etí tó ń wá pátápátá, gbogbo olólùfẹ́ wa pátápátá la kí pé ẹ ṣé o. Ojú òní tí yín, aṣọ yìí kò ní yá láṣẹ Èdùmàrè.
Kò ní kò ní yá.
Àtúntì dé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà níbi ìbọ̀ lágbájú tó gẹ̀mọ́ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ayé bọ̀bọ̀. Ẹ ṣe, ẹ káàbọ̀ padà sí. Ẹ ìṣẹ́rí ayé, mo fẹ́ béèrè nǹkan kan.
Bó bá ṣe dáhùn ni.
Eléyìí ṣe é dáhùn.
Ah, mo ní bó bá ṣe dáhùn ló lè ṣe dáhùn.
Ó ṣe é dáhùn.
Ẹ̀mí bá dáhùn pé bó wà lójú ó tì.
Ah, ah, báwo lójú ṣe máa tì mí?
Ọ̀yà, béèrè.
A jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́dọ̀ yín nìyẹn. Ẹ ṣáfẹ́ kí n sọ̀rọ̀.
Bá a ṣe ṣe lọ́dọ̀ wa, mummy sẹ́ ń gbọ́ o.
Lọ́dọ̀ yín, mo ní ní pé níbi tí ní àdúgbò bí tẹ́ ń gbé ń bí báyìí ni o.
Mummy sẹ́ ń gbọ́ o.
Ládùúgbò bí tẹ́ ń gbé bí báyìí ni o.
Ẹ ti ní ìfìjẹ̀bù lọ́rùn lẹ́ o, ṣùgbọ́n ìyẹn tó tún wọn mú ní ìsìn sẹ́ ń gbọ́. Ọ̀yà, béèrè béèrè.
Ẹ yìí, mo fẹ́ béèrè ìbéèrè kan ni. Ìbéèrè yẹn ó dẹ̀ ti ń já pìtìpìtì nínú mi.
Ah, mọ́jọ já tán o.
Kó má bàa já tán náà ni.
Mo sọ abéèrè béèrè.
Kó má bàa já tán náà ni. Èyí tí mo fẹ́ béèrè ni pé kí lè bo ẹ ti fẹ́ rẹ́rìn.
Ah, ah, ngbà tó mo ti mẹ́ kó ṣe ẹ̀ ní ìmọ̀ náà ni.
Ẹ máa mọ̀ èèbò gbẹ̀gìrì.
Ọ̀dà.
Ẹ dẹ̀ mọ̀ ohun tó fa gbẹ̀gìrì yẹn àárọ̀ yìí.
Egbò gbẹ̀gìrì.
Èèbò gbẹ̀gìrì.
Ah, bean stew náà ni.
Beans kí lẹ pé?
Bean stew.
Ẹ mọ̀ láàrin èmi àti yín, ẹ mọ̀ ohun tí wọ́n ń pè ní bean stew ní Ghana.
Àgbẹ̀ ní ọ̀dọ̀ tiwa lọ́la sọ.
Báwo mo fẹ́ pe bean stew fún èyí? Because ìgbà tí mò ń jẹ láàárọ̀ yìí, nígbà tí mò ń jẹ láàárọ̀ yìí, wọ́n á béèrè pé kí ni kíní, mo wá ní this is gbẹ̀gìrì, wọ́n wá ní what is gbẹ̀gìrì?
Wọ́n á béèrè pé Padà ní beans soup.
Beans kí ni?
Soup, beans.
Ṣé súùpù ni àbí stew?
Soup ní gbẹ̀gìrì, ó sàn lómi. Òmùrọ̀ Ghana tí nǹkan bá ti kí wọn ní stew ni.
Ẹ, tó bá ti ṣàn.
Lómi kó máa pàdé wa lápá báyìí.
Bẹ́ẹ̀ ni, stew, súùpù.
Bean soup ni.
Súùpù nìyẹn. Ṣé bean soup ni mo wá fẹ́ pè báyìí?
Ah, ó bá ti ní beans la fi sè, soup ló bá dé.
Súùpù ló bá dé.
Ó di bean soup.
A ní mo dorí kodò títí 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 mi ò mọ mi. Bean soup náà mo pọ̀, bean stew tí ẹ lè mí pè.
Bó ṣe bá dé. Ah, soup ni.
Mo ní beans lọ, wọ́n lọ beans.
Olè Beans ṣáà ti jáde kó lọ beans.
Wọ́n wá mu.
Nígbà tẹ̀lé sí tán, ó dọbẹ̀.
Ó dọbẹ̀.
Ó di soup nù.
Beans ọbẹ̀.
So a lè pè ní beans with soup. Beans soup náà gbẹ̀gìrì.
Ọlọ́run ṣàánú wa.
Àbí ó dáa, bí ata bá pọ̀ jù nínú ọbẹ̀, kí la máa ń pè lédè òyìnbó?
Ẹ is pepperish náà ni.
It is pepperish.
It is pepperish.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Àwa ń pàtẹ́wọ́ àwa lọ.
Bí yóò bá wá pọ̀ jù nínú ọbẹ̀, kí lè bo rẹ̀?
It is salty.
Too salty.
Too salty ni.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Ah, oh.
Bí Maggi bá wá pọ̀ jù nínú ọbẹ̀, kí lè bo rẹ̀?
It is Maggi.
Ẹ́?
It is Maggi.
Gbẹ̀yìn Ìjẹ̀bú ṣe ń gbọ́ ẹ́.
Irọ́ o, ọ̀rọ̀ Ìjẹ̀bú kọ́ leléyìí o. Ọ̀rọ̀ Ìjẹ̀bú kọ́ leléyìí.
Ọ̀rọ̀ ara wa ni.
Ọ̀rọ̀ ara wa ni.
It is what?
Maggi.
It is Maggi.
Nígbà tí ẹni tí ata tó bá pọ̀ jù, ata pepper is pepperish.
It's Tó gbọ́ rí ṣiṣá jáde.
Ṣe rí pé pepper náà ni àti rich. Nígbà tó wà salty, salt wà ńbẹ̀, salty náà ni. Nígbà tó wá kan ti Maggi,
Maggi aṣa wà rí ṣì jáde.
Àwo máa wá rich jáde àbí is Maggi.
A kú palẹ̀mọ́ ọdún.
Àwa nìyẹn. Ayé bọ̀bọ̀, ṣé mi ò gbà ni?
Ẹ ò gbà mọ́kànrin kérésì lẹ́gbẹ̀ẹ́ bá ti kọrin láyà mi yóò máa já o.
Kí ló ń já yín láyà?
Kò tí ì sòwò ọdún lẹ̀ à.
Kí ló ń já ọ láyà kó wí?
Ohun tó ń já mi láyà ni pé kò tí ì sòwò ọdún lẹ̀.
Ẹ̀rí.
Bó bá ti ṣe pé wọ́n lè postpone Christmas next week gan sí next 2 weeks.
Mo tiẹ̀ ń wò pé, mo ń wò pé ṣé dandan ni kó bí Jésù lọ́dún yìí? Ṣé dandan ni kó bí Jésù lọ́dún yìí?
Ṣé Ojú oyún yóò lè jẹ́ miscarriage nàbí kàn tiẹ̀ lọ bí ní January?
Èmi ń wò bí akọ́ bí Jésù bí abí ọwọ́ March.
Ló kàn tiẹ̀ bí ní January torí March yẹn ìgbẹ́ látò fẹ́ pa látò kàn mọ́gi so kàn tiẹ̀ bí ní January.
Bóyá kókó má pẹ́, tó bá ti bí kó má pẹ́ kó tó kú.
Ọ̀rọ̀ǹgò tí ẹ̀ yé yẹn àbí Jésù ní December, ó tún ti dé April, ó ti dàgbó, ti kàn mọ́gi.
Ó ti wọ́n ti kàn mọ́gi.
Àwọn tó yẹ kó mọ rákòrò.
Tó yẹ kó sì máa rákòrò.
A bá kíyàn fún ẹ má kí mi kú ọdún nìṣun àbí ẹ lè kí àkópalẹ̀ mọ́ ọdún tó kò sówó.
Ẹ tiẹ̀ mọ nǹkan tó ṣe, tèmi bá tiẹ̀ ti ń rìn lọ́nà tẹ́dí yẹn kan bá ti sáré kọjá, ọ̀yà mi alága màá ní àà ṣó ń ṣe advert fún mi ní àbí kí ló ń ṣe báyìí? Ṣe advert ló ń ṣe fún mi?
Pre advert.
Ṣe advert ló ń ṣe fún mi ni ẹ?
Bó bá jẹ́ pọ̀mọ́ ló bá lọ́wọ́ yín jọ ọdún, ẹ̀ pa, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó jẹ́ ráìsì ìlàjì àpò náà ni, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bó jẹ́
Bó já sọ tẹ́ ẹ wọ̀ léṣì náà ló tó bá, Ẹ tún wọ̀ kẹ́ ẹ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ẹ wò. Kò jù bẹ́ẹ̀ lọ.
Látàrí pé Ọlọ́run ṣọ́ wa, àwa lálàáfíà ara, àwa lálàáfíà ẹ̀mí.
Ẹ tiẹ̀ dúró. Ẹ tiẹ̀ Ẹ dúró náà, ẹ dúró, ẹ má bínú.
Ó jẹ́ n parí ọ̀rọ̀ mi.
Kí ni ọ̀dà, ẹ parí ẹ, ẹ parí ẹ náà, ẹ kọ́kọ́ parí ẹ.
Àwa lálàáfíà ara, àwa lálàáfíà ẹ̀mí, torí ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ dọjọ́ tẹ̀yìn dì yẹn o, wọ́n á sí o.
Wọ́n sí.
Níwòye àná, à ń bẹ lórí ètò, nǹkan kò ṣàwọn kan o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kílẹ̀ tó ṣú, ìròyìn láburú ló jáde nílẹ̀ Ìbàdàn pé stampede, àwọn kan tẹra wọn Mo ṣe sọ pé ẹ̀ tí ọdún bá bá láyé, èyí tó bá bá lọ́wọ́ rẹ̀, bó jẹ́ ẹ̀bà tí la lásìpọ̀ náà ni àtẹ̀já kú mọ́díjú sọpẹ́ tiẹ̀.
Stampede ni, bẹ́ẹ̀ ni, wọ́n ti tẹra wọn pa. Ó yẹ kó sọ pé Bẹ́ẹ̀ ni.
Àtìlá, Àfirú díẹ̀.
Àti òrèké. Àti òrèké ni too much seasoning, English is not your mate.
Àwa náà ń sọ, àwa náà ń sọ.
Mọ́mí ọmọ wa, adúpẹ́ lọ́wọ́ yín lánàá, adúpẹ́ lọ́wọ́ yín mọ́mí. Bẹ́ẹ̀ ni, adúpẹ́ àrọ́wọ́ yín, ẹ ṣé gan. Wọ́n ní Ọlọ́run adáríjì DJ Babs àti ayé bọ̀bọ̀.
Arẹ́sẹ̀ wọn gan.
Arí gbogbo bọ́dì mà, ẹ ṣé gan. Wọ́n ní stockfish, wọ́n ní tó bá jẹ́ stockfish náà níjàre ni ó bá.
Stockfish. Olówó ló ń jẹ stockfish.
Olówó ló ń jẹ stockfish o.
Lápọ̀dọ̀ ìmọ̀ ẹ̀ stockfish.
Olówó ló ń jẹ stockfish.
Àní mọ́mí ẹ̀ bá rí ẹ̀pọ̀n mọ́ tó génu ọbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo inú àwọn ọmọ góòtù ló pé àwọn tó ẹ̀tú àwọn fẹ́ lórí nǹkan yìí. Káwọn ara pọ̀nmọ́ tó ti soft jù.
Tó má ra torí yẹn Kọ́ ra èyí tó le.
kọ́ èyí tó le. Èyí tó le.
Àbúbájẹ́ ṣe iṣan ẹran, kí ni English iṣan ẹran?
Ìtsọ.
Iṣan ẹran.
Yorùbá ní iṣan ẹran. English ní ìtsọ.
Láì ṣe pé ẹ fẹ́ sọ gan.
Àṣà lè pè ní hard meat.
No, you can ṣe admit. Well, ó dà pé kí ni mo máa ń pè yẹn náà?
Leather meat.
Vein.
Vein kọ́.
Vein, Vein ni.
Rárá, vein kọ́, neck ni. Vein ní iṣan ẹran. Ah, ọmọ Ìjẹ̀bú.
Ìwọlé ọmọ Ìjẹ̀bú bẹ́ẹ̀.
Èwo ni vein ní iṣan ẹran? Wọ́n ti
Kí ni English iṣan ẹran? Yeah, no, English is not your mate, gẹ́gẹ́ bí àǹtí Òrèkè ṣe sọ.
Hard meat ní kọ́ lọ sànù wa.
Hard meat báwo lẹ ti máa dé kíní gbé meat wo ni o hard?
Soft wa.
So no, chicken nìyẹn, wọ́n á béèrè pé is it ibi tẹ́ bá lẹ fẹ́ ra chicken.
Àwọn abo ẹran máa ń yí o.
Sábò ẹran lẹ, báwo lẹ ti fẹ́ pẹ́ abo ẹran?
She meat.
Àti Òrèké ní Àti Òrèké ní meat muscle.
Àṣàlẹ̀ ní female meat. Ìwọ náà dàbí gómìnà Edo State. Ta ni ká pé owó tó pé owó tì.
Irọ́, meat muscle lọ́lọ́ kọ sí bíbá yìí náà. Nítorí meat muscle, ṣé báwo mo fẹ́ pe, báwo lọ́ọ́ fẹ́ mọ̀? Wọ́n lè mọ̀, wọ́n lè mọ̀. Àyèyé yányán yányán, wọ́n mọ̀ kó fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ ni.
Ọ̀yà kan dáadáa.
Ẹ jẹ́ kó dá wa lẹ́kọ̀ọ́.
Kọ́kọ́ kan dáa lọ kàkà tó bọ́ ságbà mi.
Ẹ ló ká tó bọ́ sápá agbami ètò, yèyé yányán.
Shin of beef ní iṣan ẹran.
Babs.
Kí ni, kí lẹ wí?
Shin of beef òun ní iṣan ẹran.
Meat of
Shin of beef.
Skin of beef.
Shin.
Shin.
Shin. Mo gbà náà sọ iṣan, shin, iṣan, iṣan.
Shin.
Shin.
Shin of shin, ṣe o ti gbọ́ iṣan, shin, iṣan, shin.
Shin. Shin.
Ẹ ṣe.
Ah, ṣé ìyẹn ni wọ́n ń pè lọ́ ń pè?
Iṣan ẹran.
Iṣan ẹran nìyẹn. Ah, ó ti dà.
Nìyẹn.
Ó ti padà yé mi.
Sọ pé shin.
Torí kò yé mi, kò yé mi rárá ni, kò yé mi rárá, kò yé mi rárá.
Shin of beef.
Kò yé mi rárá ni. Ẹ ṣe gọ̀fà, ẹ ṣe àdúgbò wà. Ẹ wọ́n ní shin of meat ni o, mọ́mì ní shin of meat ni, mọ́mì ní shin of meat ni. Ẹ ó dà pé mo tún ti kó ìbò kan.
A sọ̀rọ̀ kan ní bẹ̀rẹ̀ ètò pé ní ètò aláwọ̀kọ́ pé lórílẹ̀‐èdè Ghana ta wà yìí, àṣírí kérésì mọ́ ń bò.
Bẹ́ẹ̀ ni. Àṣírí kérésì máa ń bò.
Ibi kò sí pé ẹ̀ ń kọ́ ọmọ lọ wo kérésì, ẹ̀ ń kọ́ ọmọ, àwọn ọmọ gòtì ẹ̀mọ́ tí ń jẹ́ kérésì ń bì.
Wọ́n tiẹ̀ máa ń lọ.
Ṣùgbọ́n nípìnlẹ̀ wọn kò sí wọn èwo kérésì ń bì, wọn èwo kérésì ń bì.
but wọ́n fi ṣe
Wọ́n wo kérésì mi kí pé wọ́n máa ń lọ àìwò kérésì ń Ghana.
Mo já mọ̀ kọ́ máa ń kó wọn lọ bíìṣì.
Wọn kì í wo kérésì ń bí. Ẹ mọ̀jà sọ tí ò ṣẹlẹ̀.
Mọ́mí ọmọ wa ní iṣan yìí sí iṣan.
Wọ́n wo kérésì ń bí.
Mò ń gbọ́ yẹn.
Ṣùgbọ́n nípìnlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, bí èèyàn bá múra pé ibi iṣẹ́ yá, iṣẹ́ ló fẹ́ lọ ṣe o, ó ti fowó oúnjẹ lẹ́ǹlẹ́ o. Ìwọ̀n ronú tí ìyàwó àtàwọn ọmọ ó jẹ lálẹ́ o. Ó dé bus stop tó ti wọkọ̀ báyìí, tó bá ń di má jẹ́ nǹkan wọn lórí ìṣọ̀dún, má jẹ́ ràrìn fẹ́ ṣe.
Ẹ máa ro.
Ọdún lọ sópin Àyà rẹ̀ ó sọ kì í yóò ní lóòótọ́ ọdún lọ sópin, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé oṣù ẹ̀mí wa.
Ọdún lọ sópin ni. ọdún
Níbi tó tún ti ń ta kàsẹ́ẹ̀tì lápá kan, yóò tún máa gbọ́ "We wish you a Merry Christmas."
Má wish mi, má wish mi.
Tàbí kó tún máa gbọ́ "On the season of scream, Mama Julia sent to me."
Máa kí ni? Máa jùlọ àbí kí ló pé?
Ọkọ̀ wa làgàrà pé orin kérésìmọ̀ rèé. Pé tá a fẹ́ parí gbogbo ẹ̀, ibi tó wá ti rí mọ́tò tó ti fẹ́ wọlé, mo bá wọnú mọ́tò báyìí, dírẹ́bà tó ń wa dánfó tó náà ń plé orin, ó bá dé, Nínú ọdún tí ń bẹ láyé tí kérésì ló yàtọ̀, ó jọdún alárin.
Òbí. Wàrà wọn, wàrà wọn, wàrà wọn, wàrà wọn.
Yà wò pé
Ó dojú ẹ̀ báyìí.
Ó dojú ẹ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Àti ìradìyẹ. Àti ìrasọdún fáwọn ọmọ. Mr Man, ẹ má káyà sókè, in tó bá bá lọ́wọ́ yín ni ẹ fáwọn ọmọ.
Ẹ fáwọn ọmọ o.
Ẹ má ti torí pé ẹ fẹ́ satisfy ilé, ẹ fẹ́ satisfy ìyàwó, ẹ fẹ́ satisfy ọmọ. Kẹ wá náwó tán, kó wá di first week of January táwọn ọmọ wọlé ìwé. Ẹ wà káyà sókè padà. In tó bá bá lọ́wọ́ wa ni ẹ já fi ṣọdún.
Ẹ jẹ́ àfi ṣọdún.
Kókó bẹ̀ ni pé kọ́lọ̀bà òkè kó fún wa ní àlàáfíà ẹ̀mí àti ara ká fi ṣọdún.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, àkópalẹ̀mọ́ Àwa nìyẹn.
A kú palẹ̀mọ́ ọdún o. A kú palẹ̀mọ́ ọdún o.
Àwa nìyẹn.
Ẹ kàn sí, ẹ kú palẹ̀mọ́ ọdún o.
Àwa nìyẹn.
Ẹ jẹ́ ká sáré lọ sí ọ̀dọ̀ àwọn OEA ká gbọ́n tọ́ni fún wa. À ń bọ̀, a ò tí ì dé.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp. Ṣèṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ padà sínú ilé agodo. Hey, a ti dé gbàgàdì báyìí. Ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ tí yẹ pé ẹ lè ti gbọ́ lọ́tún, ẹ lè ti gbọ́ lọ́sì, àmọ́ tí a bá fi ara balẹ̀ ká yànnàná ọ̀rọ̀ yìí kí ó lè bá yé wa, a máa gbé síra wọn, torí wípé ọ̀rọ̀ tó ti ń fàjọ̀gbọ̀n nígboro ni, tó jẹ́ wípé wọ́n ti ń, especially àwa ta tiẹ̀ ń jà fún, tá à ń jà fún justice for Mohbad, wọ́n ti ń jẹ́ ká mọ̀ wípé ẹ̀ n tí ò yẹ ká máa jà fún là ń jà fún, n tí ò kàn wá lọ́wọ́, tí ò kàn wá lẹ́sẹ̀ là ń jà fún, pé ká gbàgbé ẹ̀. Ṣé irú ìgbà yìí dẹ̀ la lè gbàgbé irú ọ̀rọ̀ yìí? Irú ìgbà yìí la lè gbà láti bí ọdún kan ó kọjá, ó ti ń lọ sọ́dún kan àbọ̀, ó ti ń súnmọ́ ọdún kan àbọ̀ ń sìn. Ṣé irú ìgbà yìí ló yẹ ká wá ní pé a fẹ́ gbàgbé irú ọ̀rọ̀ yìí?
Kò tún wá wá láti ibi tó jẹ́ wípé bóyá akọ̀rí wọn gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ wípé wọ́n kàn ń sọ̀rọ̀ bó ṣe wù wọ́n. Ó tún wá ń wá láti inú ẹbí olóògbé lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni. Ẹ̀yìn ọ̀rọ̀ tá a gbọ́ tó jẹ́ pé ó yà mí lẹ́nu, ọ̀rọ̀ nípa ẹ̀ láti tí ó jáde sórí tí wọ́n fi fọ́nrán ọ̀rọ̀ àbúrò ìyá Mohbad tí wọ́n fi ránṣẹ́ sóde ni, tó dẹ̀ jẹ́ wípé irú àwọn èèyàn báyìí, èmi ò tiẹ̀ believe pé bóyá ó lè jẹ́ irú nǹkan báyìí lè máa jáde láti ẹnu irú àwọn èèyàn báyìí. Òun ni wípé wọ́n ní kí ọ̀rọ̀ tí bàbá wa, ọkú wa yìí tó jáde, tí wọ́n rí fídíò Yomi Fabiyi tí wọ́n rí lórí tí wọ́n gbé jáde lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n fi 3 minute video tí wọ́n fi ránṣẹ́ sí wọn wípé kó dẹ̀yìn lẹ́yìn case ọ̀rọ̀ ọmọ àwọn o, which is Àdúrà. Wọ́n ní kí wọ́n dẹ̀yìn lẹ́yìn case yẹn, wípé ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ń ṣe ọ̀rọ̀, wípé ká dẹ̀yìn lẹ́yìn justice. Ó wá jẹ́ ìyàlẹ́nu fún wa wípé irú ọ̀rọ̀ báyìí lè máa jáde látẹnu àbúrò ya Mohbad, family olóògbé. A dẹ̀ ti wo ọ̀rọ̀ yìí, a ti wo pé ṣé tòótọ́ ni àbí irọ́ ni, but a ti wá get pé òótọ́ ni wọ́n sọ ọ̀rọ̀ yìí, kò dẹ̀ fi wọ́n lẹ́nu. Yomi Fabiyi tó dẹ̀ jẹ́ pé ó ń ṣe investigation tiẹ̀ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kì í ṣe ẹbí yín, ẹ tún wá ń threaten Yomi Fabiyi pé tí Yomi Fabiyi yóò bá fẹ́ kú irú ikú tí Mohbad kú, pé kó kúrò lórí ọ̀rọ̀ ń pé bóyá wọ́n rí fídíò kan lórí fóònù Àdúrà. Wọ́n dẹ̀ tún jẹ́ ká wọ́n tún fi lé wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn tí gbogbo àwa tá à ń jà fún justice, ká dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ yìí, wípé ká lo energy wa, ká lò fún nǹkan míì. Ayébọ̀bọ̀, gẹ́gẹ́ bí a ṣe sọ̀rọ̀ yìí tó dẹ̀ jẹ́ wípé ìyàlẹ́nu ló jẹ́ fún wa, ojú wo lẹ́yìn fi rí irú àwọn statement báyìí tó ń jáde láti ẹnu Fọláṣadé, àbúrò ìyá Mohbad?
Bá a gbọ́ ọ̀dọ̀ bá rí.
Àbúrò ìyá Mohbad, ojú wo lẹ́yìn fi rí?
Sọ fún tọ́mù kó máa lọ.
Tó jẹ́ wípé ọ̀rọ̀ wọn kì í ṣe pé bóyá àwọn náà fẹ́ jà, àwọn fẹ́ support àwọn tí wọ́n ń jà fún justice for Mohbad, àmọ́ àwọn tó jẹ́ wípé ọ̀rọ̀ tó àwọn ló yẹ kó jẹ́ pé wọ́n front ìjà justice for Mohbad, tó wá já wọn gangan lọ́wọ́ à ń sọ fáwa wípé káwa dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ojú wo lẹ fi rí, Ayébọ̀bọ̀?
A kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí pé a kú òjókòó. Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ kan tí ó le rárá, kì í dẹ̀ ṣe ọ̀rọ̀ kan tí ó yani lẹ́nu, nítorí pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí a ti ń jà fún justice for Mohbad, ìbéèrè tá a máa bèèrè wa ni pé ǹjẹ́ àwọn tí à ń sọ yìí, ṣé wọ́n fọjọ́ kan jáde rí pé àwọn fẹ́ mọ ikú tó pa olóògbé tá à ń sọ yìí? Ǹjẹ́ àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, ṣé àfìṣẹ́jú kan tiẹ̀ rí lára wọn pé ìdílé rere ìdílé tí wọ́n ti jáde? Nítorí tá a bá wò lọ, tá a bá wò bọ̀, a máa kọ́kọ́ rí wípé bàbá Mohbad, wọ́n lọ ṣìyàn nílé tí ò ti yẹ kán yàn ni.
Tí ò ti yẹ kó yàn.
Bẹ́ẹ̀ náà ni Àdúrà, òun náà padà lọ ṣìyàn nílé tí ò ti yẹ kán yàn.
Mohbad.
Mohbad, ó lọ yàn nílé tí ò ti yẹ kó yàn. Nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀, kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀ pé kí Àdúrà gan lọ yàn bí tí ò ti yẹ kó yàn, nítorí pé ó dà wípé àti òkè ní gbogbo ẹ̀ ti lọ wọ́ wá.
Ló ti wọ́ wá.
Àtòkè ló ti wọ́ wá.
Tí Fọláṣadé tó jábúrò ìyá Mohbad bá jáde tó ń sọ wípé kí Yomi Fabiyi dẹ́yìn lẹ́yìn àdúrà látàrí 3 minutes video tí wọ́n ní ó jáde wípé tí ó bá dẹ́yìn lẹ́yìn àdúrà, ibi tí Mohbad lọ lòun náà lọ.
Òun náà lọ.
Eléyìí ò kì í ṣe threatening, eléyìí kì í dẹ́ ṣe pé bá a fẹ́ bá a kọ̀, ibi tí Mohbad lọ, gbogbo wa náà la lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó sátìn.
Kọ́lọ́ ń jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn ni.
Àmín.
Níta fi mú àbúrò ìyá Mohbad sọ̀rọ̀ ọ̀rọ̀ ìjáde lẹ́nu kò jẹ́ nǹkan tó jọ èmi lójú, nítorí pé àwọn olóyìnbó máa ń sọ wípé birds of the same feather.
Flock
Bí ìyá Mohbad ṣe rí, bẹ́ẹ̀ náà làbúrò ṣe rí, bẹ́ẹ̀ náà nìyá wọn ṣe rí, bẹ́ẹ̀ náà ni gbogbo ìdílé wọn ṣe rí. Nítorí pé gbogbo alárí ìyá Mohbad pé kì í ṣàbíamọ o, ṣùgbọ́n àwọn òbí kò sí mọ́ṣẹ́ lè bímọ púpọ̀ tó, wọ́n máa ní favourite inú ọmọ. Ẹni tó jẹ́ favourite ìyá Mohbad òun làdúrà, kì í ṣe Mohbad. Irú ògo tí Mohbad ní, àdúrà ló fẹ́ jẹ́ kó nírú ẹ̀, ṣùgbọ́n bọ́lá ṣe pín ìrìn àjò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òun ló fi jẹ́ wípé nígbà tí Mohbad kú, ìyẹ́ ò tiẹ̀ kọ́ bí ara wípé ọmọ òun kú. Bí gbogbo yẹn ṣe ń sunkún pé Mohbad kú, nǹkan ṣẹlẹ̀, kò túyẹ́ ẹ̀ ní irun kankan pé òun sọmọ nù, látàrí pé kò fẹ́ràn ọmọ yẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bóyá látàrí pé bọ́mọ yẹn wá ṣe wà lọ́dọ̀ bàbá ẹ̀ tí kò tẹ̀lé, tí ò tẹ̀lé ìyá wọn lọ ní o, ló ṣe grow hatred sí ọmọ yẹn. Nípa ọ̀rọ̀ tí àbúrò ìyá Mohbad wá ń sọ wípé gbogbo àwa tá à ń wá justice, a lè rí justice, ohun tó bá wọ ẹlẹ́nu ló lè fẹnu sọ, ó ń sọ tiẹ̀ ni. Látàrí pé bó bá dọ̀la, èmi náà lè sọ wípé Alhaji Quadri, a lè rí justice o. Èmi náà sọ tèmi ni. Ó lè dọ̀la kẹ́nìkan náà sọ pé ẹnìkan ò lè rí justice o. Òun kálukú ni ó lè fẹnu ẹ̀ sọ. Tó wá jẹ́rù ìyá Mohbad ló ń sọ wípé, àbúrò ìyá Mohbad ló ń sọ wípé a lè rí justice lónìí, a lè rí lọ́la, kí Yomi Fabiyi dẹ́yìn, kò yẹ kó jọ wá lójú, nítorí pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí a ti ń jà fún justice for Mohbad láti ọdún tó kọjá lọ títí di àkókò yìí, ǹjẹ́ apá abo ni ìyá Mohbad ni o àtàbúrò ìyá Mohbad tó lóun rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀dì tí ò lè sọ̀rọ̀ mọ́ nísìn ni wọ́n fi jà fún justice fún Mohbad. So tírú àwọn yẹn bá ń sọ̀rọ̀ báyẹn, àkọ́kọ́ ó yẹ ká ríru wọn wípé ẹbí rere kọ́ lẹ́bí wọn. Èpè téèyàn bá fẹ́ ṣìyàn, kó lọ sí ẹbí ìyá Mohbad, ibẹ̀ ni kò ti lọ ṣìyàn. Bọ̀tí téèyàn bá fẹ́ yan tó dáa, kó mọ̀ yà sọ́nà bẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ ṣìyàn pé òun fẹ́ jẹ́ kí ìrìn àjò ń dàrú, kó lọ yàn ní ìdílé àwọn ìyá Mohbad. Òun la fi rí pé gbogbo nǹkan ń ṣe nínú ìdílé wọn kò yẹ kó jọyàn lójú, látàrí pé ọmọ kú, wọn àjà fún justice ọmọ. Kókó tí wọ́n fẹ́ fà jáde nú ọ̀rọ̀ tí à ń fà yìí ni pé n tó bá fi mú àbúrò ìyá Mohbad jáde tó dárúkọ Yomi Fabiyi pé kí Yomi Fabiyi dẹ́yìn lẹ́yìn àdúrà o, látàrí fídíò tí ó jáde yẹn, fídíò 3 minutes tá ń sọ yìí, tó a fi mú àbúrò ìyá Mohbad jáde, ìyẹn ni pé nǹkan kan ń bẹ nínú fídíò yẹn. Bẹ́ẹ̀ ni, torí tí ò bá sí nǹkan kan nínú fídíò yẹn tó máa mú àkóbá wá fún àdúrà, àbúrò ìyá Mohbad ò ní ké gbàjẹ́, kò ní jáde pé kí Yomi Fabiyi dẹ́yìn lẹ́yìn àdúrà, pé tí ó bá dẹ́yìn, ibi tí Mohbad lọ, òun náà ò lọ síbẹ̀. Téèyàn bá tiẹ̀ wà sọ̀rọ̀, ṣé irú ó tọ́ sí irú ẹnu àbúrò ìyá Mohbad tó jẹ́ pé ọmọ tán wá justice ẹ̀, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ni, ó wá ń sọ fún ẹni tí ìṣe bí wọn, tí ìṣara wọn, tó jẹ́ pé ó náà seek fún justice, ipe ibi tí Mohbad lọ, òun náà lọ síbẹ̀? Ibẹ̀ ló yẹ ká ti mọ̀ pé dájúdájú Bí Mohbad ṣe kú, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé alẹ́ ọjọ́ tí Mohbad kú, ìyá Mohbad mọ̀ sí, bẹ́ẹ̀ náà ni àbúrò ìyá Mohbad mọ̀ sí. Ǹjẹ́ báwo wá ni wọ́n ṣe mọ̀? Torí wọ́n sì ń bẹ̀. Ìyẹn ni pé ẹni tó ṣojú ẹ̀, bóyá àdúrà ni o, bóyá dàrúsà ni o, ló jẹ́ kán mọ̀ pé ikú báyìí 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 ló pa Mohbad. Ìyẹn láriwo tí àbúrò ìyá Mohbad ń pa jáde ní ìsìn pé kí Yomi Fabiyi dẹ́yìn lẹ́yìn àdúrà. Kí ló tó ní kó dẹ́yìn lẹ́yìn àdúrà? Tádùrà ò bá ṣe nǹkan burúkú, kò ní ní kó dẹ́yìn lẹ́yìn àdúrà.
Kò ní ní kó dẹ̀yìn lẹ́yìn ẹ̀.
Ìyẹn látàrí pé nǹkan kan ń bẹ nínú 3 minutes video. Àwa kan lè rí fídíò yìí pé ṣebí Wùmí tí Mohbad ṣubú ni, ṣebí old video ni. Ǹjẹ́ ṣáà mọ̀ bóyá old video ni àbí old video kọ́? Orí fóònù àdúrà ni wọ́n ti send fídíò jáde. Wọ́n lè mú fóònù lẹ́yìn àdúrà kan fi send fídíò jáde, torí kò sí bó ṣe lè jẹ́, àwọn ọmọ yẹn máa ní password lórí fóònù wọn. Tó bá dẹ̀ fi mú ẹ̀gbọ́n Wùmí ni, bóyá àbúrò Wùmí ni, tó fi lè ní access sí fóònù àdúrà láti send video tá a sọ yìí, á jẹ́ pé kì í ṣe old video. Àwọn tó ń sọ pé bí wọ́n send video láti distract wa, ẹ mú jẹ́ káwa gan ká distract ara wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa.
Òótọ́ ni.
Ẹ má jẹ́ káwa gan distract ara wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wa, torí nítorí àfi wọ́n send video látòrí fóònù àdúrà, kí là ń pè ní old video? Ǹjẹ́ àmọ́ bóyá ìgbà tá a bá ní old video, ṣé òní ni Mohbad kú ni? Táwọn kan máa sọ pé bóyá old video ni, kì í ṣe recent video. Ṣáàmù tún ṣàmù ìyàtọ̀ ní recent àti old video. Tá bá video yìí tó bá ṣẹlẹ̀ ní last week gan, tá bá send ẹ̀, a lè pè recent video, ó ti di old video torí kì í ṣó ni. Ká tó wá sọ pé video tó jẹ́ pé Mohbad ti kú láti last year, Mohbad ti kú ní sí bóyá one year 3 months àbí 4 months ní báyìí. Káwọn kan wá sọ pé bóyá old video ni, kò lè jẹ́ recently video. Mo yẹ ní pé àwa tá a bá ń sọ pé old video, pé old video ni, kì í ṣe recently one, àwa gan la ń distract ara wa. Nítorí wàá fi wá mú àbúrò ya Mohbad wá jáde tó ń sọ wípé kí Yomi Fabiyi kó fi àdúrà sílẹ̀ látàrí pé ọ̀rọ̀ 3 minutes video kò ṣe fídíò, ipe tí ó bá dẹ̀dẹ̀ ilẹ̀ àdúrà, ipe ibi tí Mohbad lọ
lòun náà ń lọ.
Gbogbo tó ṣẹlẹ̀ yìí, àríkọ́gbọ́n ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń support justice for Mohbad, even àtàwọn tí wọ́n ti ẹ̀ support justice for Mohbad gan, táwọn tí àwọn tó ń gbọ́ ètò. Ibi tó ti jẹ́kọ̀ọ́ fún wa ni wípé pàápàá jùlọ àwọn òbí wa tó jẹ́ pé àwọn ọmọ wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàn, àbí tí wọ́n ti ń yàn tí wọ́n pé wọ́n ṣe ń ṣe wọléwọ̀de, bóyá yálà ọmọ yín obìnrin ni tó ń lọ ilé ọkùnrin tó fẹ́ lọ, tí ó tó fẹ́ lọ yàn, èèyàn gbọ́dọ̀ mọrú ilé tí ọmọ ti fẹ́ yàn. Ikú Mohbad tó ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ lérò bóyá pé wọ́n pa lóòótọ́ ni wọ́n pa Mohbad ni, ṣùgbọ́n Ọlọ́run ti mọ̀gbà tí Mohbad wáyé, Ọlọ́run ti mọ̀gbà tí ó padà Torí pé ewé kan ò lè jábọ́ lára igi kí Ọlọ́run mọ̀ sí.
tó máa lọ.
Ikú Mohbad, Ọlọ́run ti mọ̀ pé bí ó ṣe rìnrìn àjò tiẹ̀ nìyẹn, ṣùgbọ́n yóò kàn fa sábàbí ni, pé sábàbí ẹnìkan ni Mohbad fi lọ, ṣùgbọ́n Ọlọ́run bá ó mọ ó lọ́wọ́ sí ikú Mohbad. Tí ó bá lọ́wọ́ sí àwọn tó ṣekú pa Mohbad, Ọlọ́run ò ní fún wọn ṣe bẹ́ẹ̀. Ọlọ́run sì fẹ́ fi tú àṣírí àwọn kan ni. Kì wá ṣe pé àwọn tí ó pa nìkan ló fẹ́ fi tú àṣírí, ó tó fẹ́ fi tú àṣírí irú ìdílé tí ìyá Mohbad ti jáde, irú ìdílé tí ìyá Mohbad, irú ìdílé wọn, ààrẹ náà ní irú àṣírí tó lọ́n fẹ́ fi tú. Torí tí Mohbad ò bá kú, àní mọ irú ilé tí bàbá Mohbad ti lọ ṣìyàn, ìyẹn ilé ìyá Mohbad tí wọ́n, ilé ìdílé wọn. Torí àbúrò ìyá Mohbad tó jáde lọ́jọ́ kìíní àná pé òun rẹ́jẹ̀, òun fojú ara òun rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀dì, òun ni ò lè jáde kó sọ mọ́ nísìn. Kí ló dé tí ò lè sọ mọ́? Ìjà bí wọ́n ti pín owó dọ́dọ̀ tòun náà, ẹ̀ ń gba owó sọ́wọ́, inú yín ń dùn, òkú ọmọ sì wà ní mọ́ṣúárì tó ṣe ń la síbẹ̀, látàrí pé bàbá ní pé tóun bá rí justice ọmọ òun ò ní sí ọmọ.
Òun ò ní sí ọmọ o.
Bẹ́ẹ̀ ẹ̀yin jáde, ẹ̀ ń sọ wípé wọ́n lè rí justice, ta làwọn níwájú Ọlọ́run? Nígbà tí gbogbo abiyamọ Tó bá ń sọ wípé àwọn máa rí justice, wọ́n ń gbàdúrà lónìí, wọ́n ń gbàdúrà lọ́la, tó wá jẹ́ pé àwọn ẹbí ìyàwó bàbá Mohbad ni wọ́n sọ pé ẹ lè rí justice lónìí, ẹ lè rí lọ́la. Àwọn sọ tiwọn ni. Ṣùgbọ́n a máa rí justice.
Àmín.
Téèyàn bá wo irú ọ̀rọ̀ tí ìyá yìí sọ àti bí ìyá Mohbad ṣe máa ń sọ̀rọ̀, ó kàn jẹ́ pé Alhaji ti ní ká má máa ṣépè, ṣùgbọ́n àní ṣépè.
Àní ṣe.
Ṣùgbọ́n ẹ tó bá ń wúrú wà bẹ́ẹ̀ àti tó bá ń sọ̀rọ̀ báyẹn jáde lẹ́nu ní time tàwa ipá ń wá justice, tó wá lè jáde nínú ẹbí ìyá Mohbad pé a lè rí justice, èmi ò sọ ẹ pé wọ́n lè jèrè ọmọ. Èyí ṣe pé o, èyí ṣe pé Alhaji ṣe mo ṣe pé ni.
Kì í ṣe pé.
Ìwà tán wù yẹn ó qualify pé wọ́n á lè jèrè ọmọ. Torí ọmọ tó yẹ kán jèrè, ọmọ ológo tó yẹ kó tọ́jú gbogbo wọn, ebo ni wọ́n jèrè yìí.
Wọn ò jẹ́ kó
Wọ́n á jèrè ẹni pé wọ́n jẹ́ kó ṣe kí wọ́n á jèrè ẹni.
Wọ́n jèrè rárá.
Tó bá jèrè ẹ̀, yóò wà láyé, yóò wà láyé, yóò mọ tọ́jú gbogbo wọn.
Wọn ò rí èrè kankan jẹ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ògo tán nínú ẹbí wọn òun ló ti lọ. Àwọn tí rò bóyá pé àwọn máa lógo mi nínú ẹbí wọn, lè lógo kankan mọ́nú ẹbí yẹn. Ògo kan tán ní òun náà ti jẹ́ kó rẹ̀ dànù yẹn. Ètò wa yẹ kán jà fún ògo yẹn láti mọ ẹni tó jẹ́ kógo yẹn lọ mọ́ wọn lọ́wọ́. Wọ́n tún wá ń jáde sọ wípé kẹ́nìkan dẹ́yìn lẹ́yìn justice for Mohbad, ipe justice for Mohbad tó jẹ́ pé ààrẹ ti fi ń pawó, sáwọn gan ò fi pawó mi táwọn wà, sáwọn ò gbowó.
Ó mọ.
Ohun tó lòun rẹ́jẹ̀ lọ́jọ́ kìíní àná kò lè jáde pé òun rẹ́jẹ̀ mọ́ nísìn. Àwọn tí justice ti fún wọn lówó kágbẹ́nu dákẹ́. Bí ìyá Mohbad náà ṣe ń gba owó tó jẹ́ pé kò lè jáde láti jà fún, wọ́n á dẹ̀ lọ coroner inquest, ìyá Mohbad á dẹ̀ tún lọ, yóò sì tún máa rẹ́rìn, kò tiẹ̀ wá bí a mọ̀ pé ẹ tó yẹ kán rí pé ó tiẹ̀ wá, ó múra jálajàla, káànú àwọn abiyamọ tiẹ̀ ṣe pé ẹ wò bí ìyá ẹ̀ ṣe rí látàrí pé ó ń wá justice ọmọ ẹ̀, yóò tún múra dáadáa wá sí court látàrí pé wọ́n ń wá justice ọmọ. Kóòtù tó ń wá, ọmọ wà ní mọ́ṣúárì, ọmọ wà ní fridge. Ìgbà kan náà wọ́n sọ pé ọ̀fọ̀ pé òkú ọ̀fọ̀ pé òkú ọmọ pé wọ́n máa tètè sí ni kò dá kó wọ́n máa sùn nínú fridge, káwọn òbí ọmọ máa sùn lé. Àwọn tí àwọn ìyá Mohbad yàtọ̀. Ọmọ ń bẹnu fridge o, òun wà nínú ilé tó ń sùúrù mattress, tó ń tán fáànù sórí gan, tó ń jó oúnjẹ tó wù. Ọlọ́mọ jẹ́ kéèyàn jó oúnjẹ kúrò, oúnjẹ kúrò ní ìyá Mohbad ń jẹ tí òun pò òun jẹ, torí oúnjẹ gidi tó yẹ kó jẹ
tó jó oúnjẹ ọmọ.
Tó jó oúnjẹ ọmọ, wọ́n ti gbà mọ́ lọ́wọ́. Ìyẹn ni pé oúnjẹ kúrò ní ìyá Mohbad ń jẹ àtàbúrò rẹ̀ tí wọ́n jáde, tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ wípé kẹ́nìkan kan mọ́ jà fún justice for Mohbad.
Ọ̀gá o. Lórí ọ̀rọ̀ yìí tó jẹ́ wípé a gbọ́ látẹnu wọn wípé kéèyàn kankan kó má jà fún justice for Mohbad.
Ṣé wọ́n fẹnu sọ jáde ni àbí àwọn kan ló sọ pé wọ́n sọ wípé?
Wọ́n sọ jáde gidi ni. Wọ́n fọ́nrán dẹ̀ wà ń bíbáyìí láti ṣe atọ́nà wa.
Ẹ̀jẹ̀ àwọn.
Tó bá jẹ́ pé ẹ fẹ́ wò ó, ẹ jẹ́ á wò ó, kó má dàbí ìgbà tó jẹ́ pé DJ Babs J kàn ń sọ, kò mọ ohun tó ń sọ. Ẹ ẹ Àwẹ̀lẹ́, bá wa dákẹ́ ná, bá wa dákẹ́ jọ. Ó dà, ẹ já ṣe báyìí.
Ọ̀rọ̀ tí Ṣadé sọ, Ṣadé, ẹja bẹ̀rẹ̀ ẹgbọ́n Ṣadé.
Orí family olóyè burúkú, family ẹ̀ wò ló ń bá ká ẹ̀kọ́ máa bọ́ tẹ́ máa sọ orí burúkú ọ̀rọ̀. Yomi, don't drag Àdúrà or else you will die like Mohbad died.
Ṣẹgbọ́ ṣẹgbọ́ àárín yẹn, you will die like Mohbad died.
Burúkú family ẹ̀ wò ló ń bá ká ẹ̀kọ́ máa bọ́ tẹ́ máa sọ orí burúkú ọ̀rọ̀. Yomi, don't drag Àdúrà or else you will die like Mohbad died. Ẹ máa lọ wá kínní ọmọ tó kú nígbà yẹn, wọ́n ti rí justice fún.
Wọ́n ti rí justice. Justice tí many bloggers ti bàjẹ́, tó ti sọ di rádaràda, tó ń ṣòṣì lórí social media. Ìyẹn ni ẹ máa máa wá justice kiri fún. Don't talk another thing. Don't talk about justice anymore. Talk about good things. Ti bàjẹ́, tó ti sọ di rádaràda, tó ń ṣòṣì lórí social media. Ìyẹn ni ẹ máa máa wá justice kiri fún. Don't talk another thing. Don't talk about justice anymore. Talk about good things. There's nothing like justice in Nigeria. Má kú ni, tó bá ti kú, kò sí justice. There is nothing like.
Ayé bọ̀bọ̀, mo sọ pé ti fi ti ara yín gbọ́. Kó tó dín pé mo sọ nǹkan kan, ẹ jẹ́ ká sáré dọ́dọ̀ àwọn Kiblatain. Tàbá ti dọ́dọ̀ àwọn Kiblatain, ká wá padà wá. À ń bọ̀, a ò tí ì dé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ọpọlọ tó fi.
Ẹ káàbọ̀ padà sínú ilé agodo. Ẹ ṣe rí, fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé, bóyá ẹ ń wò pé kí ni nǹkan tá à ń dá sí tó yẹ pé à ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Fọláṣadé, àbúrò ìyá Mohbad, tí wọ́n sọ, òun ni n tí à ń gbé yẹ̀wò, ohun tí à ń gbé yẹ̀wò wípé kí gbogbo wa tá à ń jà fún justice ká wá nǹkan míì ṣe, tó dẹ̀ jẹ́ wípé ó threaten ọ̀rọ̀, ó threaten Yomi Fábíyì wípé tí kò bá dẹ̀yìn lẹ́yìn àdúrà, bí Mohbad ṣe kú náà ló ṣe máa kú. Fún àǹfààní àwọn tí wọn ò bá wa bẹ̀rẹ̀, mo fẹ́ kí a fi etí ara wa ká fi gbọ́ ohun tí àbúrò ìyá Mohbad, Fọláṣadé, tó sọ nípa ọ̀rọ̀ yìí.
Máa sọ orí burúkú ọ̀rọ̀.
Ṣadé, ẹja bẹ̀rẹ̀, ẹ gbọ́ Ṣadé.
Orí family olórí burúkú, family ẹ̀ wò ló ń bá ká ẹ̀kọ́ máa bọ́ tẹ́ máa sọ orí burúkú ọ̀rọ̀. Yomi, don't drag àdúrà or else you will die like Mohbad died. Ẹ máa lọ wá kínní ọmọ tó kú nígbà yẹn, wọ́n ti rí justice fún, wọ́n ti rí justice. Justice tí many bloggers ti bàjẹ́, tó ti sọ di rádaràda, tó ń ṣòṣì lórí social media. Ìyẹn ni ẹ máa máa wá justice kiri fún. Don't talk another thing. Don't talk about justice anymore. Talk about good things. There's nothing like justice in Nigeria. Má kú ni, tó bá ti kú, kò sí justice.
Lẹ́nu àbúrò ìyá Mohbad tó jẹ́ àbúrò olóògbé alẹ́. Ká tó lọ, ẹ jẹ́ ká sáré kí àwọn tí wọ́n ti wọlé, torí wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa tó jẹ́ pé wọn ò fi wá ṣeré nígbà kọ̀ọ̀kan. A kí àǹtí Òrèké, a kí àǹtí Òrèké, wọ́n kí wa pé a kú ètò. Mọ́mì wa, mọ́mì Margaret, wọ́n ní ká ẹ kú ètò. Àwa DJ Babs J àti Ayébọ̀bọ̀ ló wà níbí. DJ Babs J àti Ayébọ̀bọ̀, bẹ́ẹ̀ ni o, a kí yín o. Kábíyèsí, alihamdulilayi, alihamdulilayi, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wa wípé wọ́n bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alhaji Quadri, ẹkú ètò, ẹkú sẹ́ńbẹ̀ yẹn.
Ayébọ̀bọ̀ DJ Babs J, Sister Àdùfẹ́ Eléwì, akí gbogbo yín. Mr Àjùmọ̀bí, bẹ́ẹ̀ ni o, àwọn ni wọ́n ń kí wa láti USA ńbẹ̀ yẹn, láti New York City ní USA ló ti ń kí wa. Àdúpẹ́. Akí Chief Mrs Harrison Ọbáfẹ́mi, Yèyé Mẹ́tò, I mean Yèyé Mòfin, sorry, Yèyé Mòfin QH yányán láti UK. Akí yín pé ẹ ṣé o, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, Yèyé Mòfin QH yányán, akí yín pé ẹ ṣé, ẹ kú bẹ́ẹ̀ ni o, ẹ kú ìtẹ́tísí. Akí wọ́n kí wa pé ayé gbẹ̀ngbẹ̀ àti ọkọ̀ ramọ́tà, welcome back, ẹ ṣé gan, láti ọmọjagun nìyẹn láti Libya. Àwọn nìkan náà lọ tó bẹ́ẹ̀, àwọn nìkan náà lọ tó bẹ́ẹ̀. Ẹ kú ètò, Alhaji Quadri Hamzat, ayé gbẹ̀ngbẹ̀, ayé Canada, DJ Babs J, Àdùfẹ́ Alóyin lóhùn, wọn kí wọn. Alájà Animashaun ló ń kí wọn pé a kú ètò. Ayé ẹ ti fetí gbọ́ wípé kì í ṣe pé bóyá DJ Babs J ló rò, kì í dẹ́ ṣe pé bóyá intakọ̀ rò, n tí ó jáde látẹnu Fọláṣadé, àbúrò ìyá Mohbad nìyẹn. Gẹ́gẹ́ bí àwa tá à ń jà sí, tá à ń jà fún justice fún Mohbad, tá à ń jà fún justice for Mohbad, lọ́dọ̀ tèmi ó bomi tútù sí mi lọ́kàn torí pé ó bà mí nínú jẹ́ wípé irú ọ̀rọ̀ yìí lè máa wá láti inú ẹbí ẹni tí à ń jà fún, tá a fi iṣẹ́ wálẹ̀, tá a fi gbogbo nǹkan wálẹ̀, tá a wá múra kankan láti bí ọdún kan ó kọjá, a ti máa lọ bí ọdún kan sí oṣù 3 sóṣù 4 sìn, tá a fi gbogbo nǹkan tá à ń ṣe lẹ̀, inú ẹbí wọn náà lọ tí wọ́n sọ wípé ká dẹ̀yìn lẹ́yìn justice, pé ká wá nǹkan míì sọ. So yìí tó bomi tútù sí mi lọ́kàn ni pé nínú ẹbí wọn tó fi lè jẹ́ pé wọ́n lose hope báwọn ò lè rí justice, kí wá ní irú àwa yìí, kí ni káwa, irú hope wo ni káwa máa retí? Ojú wo lẹ́yìn fi rí? Ẹ kì í ṣe.
Àwo kì í ṣe bí wọn.
Bẹ́ẹ̀ ni, à kì í ṣe bí wọn ná, à ń ṣe bí wọn.
Àwo kì í ṣe bí wọn. Justice for Mohbad bá fẹ́ bá ọkọ̀, kì í ṣe gbogbo àtàṣe wa ń bẹ́ẹ̀ dì sí tá à ń jà fún la máa wà ń bẹ́ẹ̀ dìgbà tá a máa fi rí justice. Kì í ṣe tí ikú, kì í ṣe tàrùn, ikú ò ní yẹ ẹnì kankan, àrùn ò ní yẹ ẹnì kankan.
Àmín.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwa tá a wà ń bẹ́ẹ̀ ní sí tá à ń jà fún justice. Àwa kan lájọ bẹ̀rẹ̀ tí wọ́n sì ń bẹ̀ mọ́.
Wọn sì ń bẹ̀ mọ́.
Torí pé wọn ò ní dream pé a máa rí justice gbà. Àwọn kan lájọ wà ń bẹ̀ lónìí tí wọ́n á tún back out lọ́la. Ẹni tó bá fẹ́ back out pé justice yìí ó ti sú o, kó má jẹ́ káwọn tán wà ń bẹ̀ kó má bu ìrẹ̀wẹ̀sì sí wọn lọ́kàn, torí pé èmi nígbàgbọ́ pé a máa rí justice gbà. Orílẹ̀-èdè Nàìjíríà tá a rí pé ẹ tá a máa ti pẹ́ wọ́n pẹ́ gbé náà nìyẹn. Wọ́n lè ṣé bí Mohbad náà ló sọ, kì í ṣe pé ẹnìkan ló sọ wípé ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe tipẹ́, torí tó lẹ máa fi dópin. Mohbad náà ló sọ pé ẹ ti ń ṣe tipẹ́, lórí tó lẹ máa fi dópin.
lẹ máa fi Dópin, lẹ máa fi dópin.
Ó sọ bẹ́ẹ̀. So tí àbúrò ìyá Mohbad bá ń sọ nísìsiyìí pé wọ́n lè rí justice lónìí, wọ́n lè rí justice lọ́la, Mohbad ti tú àsọtẹ́lẹ̀ kó tó kú. Kì í ṣe pé ó kú tán, kó tó kú, nǹkan kan ò ṣe, àìsàn ò ṣe. Ló sọ fún mi pé ẹ ti ń ṣe tipẹ́, èpè lórí tóun lè máa fi dópin. Gbogbo ọ̀rọ̀ tó dẹ̀ sọ kó tó kú, gbogbo ẹ̀ ló ń ṣe nísìn. Ká ní Mohbad ò sọ gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀, mímí náà jẹ́ kan láwọn tí ó sọ pé àrírí justice, ṣùgbọ́n tó wá fi mú Mohbad fẹnu ara ẹ̀ sọ, òun kọ́ ló sọ, Ọlọ́run ló fẹnu ẹ̀ sọ̀rọ̀.
Ló gbẹnu ẹ̀ sọ̀rọ̀.
Látàrí pé ó fẹ́ fi tú àṣírí àwọn kan ní ara àṣírí yẹn náà ni àwọn ẹbí ìyá Mohbad tí gbogbo tí wọ́n fi ra hàn gbogbo aráyé pé àwọn iṣẹ́ bí gidi, ẹbí àdánù, ẹbí téèyàn ń ṣépè fún ni wọ́n, ẹbí tó jẹ́ pé tọ́mọ bá fẹ́ lọ yàn bẹ́ẹ̀, kó má ti yàn gan, kó kàn tẹ̀sẹ̀ bọ̀bẹ̀ lásán, Ó yẹ ká mú lọ sí orí òkè fọjọ́ 7, ká lọ gbàdúrà fún tán, torí pé níwọ̀n ìgbà tó ti tẹ̀sẹ̀ bọ́nú ẹbí yẹn, nǹkan burúkú máa ṣẹlẹ̀ sóńtàn. Ebi bàbá Mohbad lọ ṣìyàn bẹ́ẹ̀ ni. Mohbad náà gbà tó máa yàn, òun náà lọ ṣìyàn náà ni. Òun náà lọ ṣìyàn. Irú ẹbí ìyá Mohbad náà lẹ́bí Wùmí. Ó ló ṣe jẹ́ pé Wùmí àti ìyá Mohbad, ọ̀rọ̀ wọn jọ yéra wọn, torí olórí burúkú àti olórí burúkú, ọ̀rọ̀ wọn máa ń yéra wọn ni. Ọ̀rọ̀ olóríire àti olórí burúkú ò lè yéra wọn.
Rárá.
Ṣùgbọ́n àti olórí burúkú bá pàdé olórí burúkú, ọ̀rọ̀ wọn máa ń yéra wọn ni. Ó ní ọ̀rọ̀ ìyá Mohbad àti ọ̀rọ̀ Wùmí ṣe yéra wọn. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé bí ọpọlọ ìyá Mohbad ṣe rí, bẹ́ẹ̀ náà ni ọpọlọ Fọláṣadé ṣe rí. Mo sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa tọ́mọ ṣẹ̀fẹ̀ yàn, ẹ jẹ́ ká wọlé tọ́mọ ti fẹ́ yàn, ẹ jẹ́ ká mọlé tọ́mọ ti fẹ́ yàn, ká mọ̀ fínífíní.
Finifini.
Ká má kàn wojú wọn pé bàbá àti ìyá ẹ̀ ní àyàn tó dáa ni wọ́n. Ẹ jẹ́ ká mọ̀ deep down inú ilé wọn bó ṣe rí, torí gbogbo tá à ń kọ ìpápá jùlọ ọ̀rọ̀ tí àbúrò ìyá Mohbad sọ yìí, ọgbọ́n ló yẹ ká fi kọ́. Ọgbọ́n ló yẹ ká fi kọ́ pé kò sí tó wó lè ṣe.
Owó.
Owó ló jẹ́ kí àbúrò ìyá Mohbad máa sọ gbogbo tó ń sọ jáde lẹ́nu.
Òun kan náà iná dẹ̀ ló sọ pé òun rẹ́ jẹ́ o.
Torí òun ló jáde tó lòun rẹ́jẹ̀ lórí ibùfẹ́, tó lòun rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀dì. Olúwa ń jáde ní ìsìn tí ó sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mọ́, tó ní pé ẹni tó bá ti kú òkú gbé ní Nàìjíríà nìyẹn, pé wọ́n lè rí justice. Olóde tó ń sọ fún Yomi Fabiyi, ta ló yẹ ká máa kí Yomi Fabiyi kú iṣẹ́? Ṣùgbọ́n òun sọ fún Yomi Fabiyi pé kó dẹ́yìn lẹ́yìn àdúrà látàrí 3 minutes video. Màá sì máa emphasize, màá sì máa sọ̀rọ̀ lórí fídíò yẹn. Nǹkan kan ń bẹ lórí fídíò yẹn. Ẹ má jẹ́ káwa justice for Mohbad ká drive mind wa kó lórí fídíò yẹn. Tí ó bá sí nǹkan kan lórí fídíò yẹn, àbúrò ya Mohbad ò ní jáde láti sọ̀rọ̀ nípa 3 minutes video yẹn pé kí Yomi Fabiyi dẹ́yìn lẹ́yìn àdúrà. Àìjẹ́ bẹ́ẹ̀, ibi tí Mohbad lọ ló náà máa lọ. Kí ló wà lórí 3 minutes video tá à ń sọ yìí tí ì bá ṣe pé nǹkan kan wà ń bẹ́ẹ̀? Irú 3 minutes video ló yẹ kí bàbá Mohbad kó ti jáde pẹ̀lú àwọn legal team nígbà tí wọ́n ti ẹ̀gbọ́n Wùmí àbábúrò ẹ̀ tán tì mọ́lé máa gọ́ ọlọ́pàá táwọn arrest. Ibẹ̀ ló ti yẹ ká ti lọ síbẹ̀, ká ti lọ ṣe àwọn findings lórí ọ̀rọ̀ fídíò yẹn, torí tí fídíò yẹn ò bá jẹ́ nǹkan kan, báyọ̀ ṣe ń sọ pé old video ni, kò jẹ́ nǹkan kan. Tí fídíò yẹn ò bá jẹ́ nǹkan kan, àbúrò ya Mohbad ò ní sọ̀rọ̀ jáde.
Kò ní Jáde.
Nígbà tá a dẹ̀ ń pè ní old video, ṣé àná ni Mohbad kú ni tá à ń pè ní old video?
Tá à ń pè ní old video.
Ṣáná ni Mohbad kú ni, àbí ìjẹta ló kú, àbí last week ló kú? Mohbad ti kú ní sí over one year and 4, 3 or 4 months ago. Kí wàá la wá ń pè ní old video fún? Ṣé kì í ṣe old video náà ló máa jẹ́ ni? Ṣé recent video ni?
Kò jẹ́jẹ́ recent láìláì.
Tó bá jẹ́ pé ó ti Mohbad náà ní kó tó lọ forí lu nǹkan tádẹ̀ gbé sórí bẹ́ẹ̀dì, pé bóyá ká ní pé ó kú sórí bẹ́ẹ̀dì ní kọ́. Ǹjẹ́ sáà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bó ṣe forí lu nǹkan náà ti palẹ̀ mẹ́ sórí bẹ́ẹ̀dì? Táwọn kan á sọ pé old video ni. Ẹ má jẹ́ ká distract ara lórí pé old video ni. Tí wọ́n fi mú àbúrò ìyá Mohbad jáde sọ̀rọ̀ lórí fídíò yẹn pé kí Yomi Fabiyi dẹ́yìn lẹ́yìn àdúrà. Tí àdúrà ò bá ṣe nǹkan kan tí ò dáa, kò ní ní kàn dẹ́yìn lẹ́yìn àdúrà. Báwo náà ṣe ní fídíò ṣe wà lọ́wọ́ àdúrà tẹ́lẹ̀ ń pariwo látijọ́ yìí, tó ó dẹ̀ ní fídíò lọ́wọ́, ó dẹ̀ mọ̀ bí kú ṣe pa ẹ̀gbẹ́ ẹ̀? Àdúrà ò dẹ̀ sọ̀rọ̀ títí dì sí.
Títí dì sìn, orí fóònù ẹ̀dẹ̀ lọ ti rí.
Kò dẹ̀ sọ̀rọ̀, orí fóònù ẹ̀dẹ̀ náà ti send fídíò jáde. Ṣàràdúrà bò ni àràdúrà bò ebi yẹ òun ó sọ̀rọ̀ jáde, yàtọ̀ bí lọ́mọ ìbábúrò àbúrò ìyá ní ó sọ̀rọ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ṣé kọ́ọ̀lù ti wọlé ni?
Bọ́ọ̀lù tí wọ́n lé. Ẹ jẹ́ ká sáré gba pàbí náà.
Ẹ ṣojú òpó lẹ́ka máa gbé.
Hello. Hello ma. Yes ma. Àwa nìyẹn ma. Yèyé mòfin QH yányán.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀.
Àwa nìyẹn. Mo gbọ́ nǹkan tẹ̀ ń sọ ń sìn pé wọ́n ní Fọláṣadé jáde.
Bẹ́ẹ̀ni.
Ó ní kọ́ má ṣe justice for Mohbad mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé ní mental trouble ni, because tí ò bá ní mental trouble, kò ní jáde as the aunty Of olóògbé, ṣé bí òun lẹ pè lábúrò màmá Mohbad?
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Mohbad ni wọ́n pa ọmọ. Ok, nǹkan tó sọ ní ẹ wọ́n ṣòṣì lórí social media, yes, kọ́ máa ṣòṣì wọn lọ. But for her to now say wípé ẹ kò òun fúnra rẹ̀ ló máa kú kú Mohbad ní agbára Ọlọ́run. Òun fúnra rẹ̀, torí mi ò ní fi ọmọ ẹ̀ kankan sí òun fún òun ló máa padà nù tọ́ọ̀dẹ̀ ní rí justice fún.
Ó ní kí Yomi Fábíyì dẹ́yìn lẹ́yìn àdúrà.
Kìíní tó ní ṣé bóun ló jáde lọ́jọ́ kìíní tó lóun rẹ́jẹ̀ ẹ̀ tó ń ṣe pàlàpàlà tá a rò pé bóyá kìíní ni wọ́n ti bóyá wọ́n ti ń kọ́lé fóun náà ṣá níbì kan tí ní àwọn government, àwọn area kan tó ti condemn, bóyá ń kọ́lé fóun náà.
Bẹ́ẹ̀ni. Àbí o.
Olórí burúkú àgbàyà, ọmọ tó yẹ kó pè lọ́mọ ẹ̀ kú, tó bá yẹ pé ọmọ inú tiẹ̀ ló kú, tó bá jẹ́ pé ọmọ tóun bí ló kú bẹ́ẹ̀ yẹn, á ní kó má wá justice mọ́. Tó bá máa ta sí Yomi Fábíyì, òun ló máa forí gbé lọ lágbára Ọlọ́run. Gbogbo àwa táwa ń bí sàmọ́ Mohbad rí ni.
Kò sẹ́ni tó mọ̀ Bẹ́ẹ̀ ni.
Àmọ́ rí náà. Ara abiyamọ ló ta wá pé dẹ̀ńkírù ẹ̀ má máa ṣẹlẹ̀ ní Nàìjíríà mọ́. Nǹkan tí gbogbo wa ṣe ń sáré kìtìkìtì, tá ń sáré kàtàkìtà, tá à ń dáwó, tá à ń sọ̀rọ̀ pé ká láti máa sọ̀rọ̀ yìí nìyẹn wá jáde. Mo gbọ́ gbàtẹ́ play kìíní yẹn tó ní ikú tí Mohbad kú lòun máa kú láì ṣe Yomi Fábíyì. Ó lè wọ́n ti fún lówó, àwọn olórí burúkú family dédé, àwọn family burúkú. Òun ló máa lọ, kò ń ṣe Yomi Fábíyì. Yomi Fábíyì iṣẹ́ ẹ̀ ni, activist ni òun náà dẹ̀ ń sáré kí ló ẹ̀ má ṣẹlẹ̀ mọ́, kílùú wa máa kílùú wa da. Gbogbo nǹkan tí gbogbo wa ṣe ń sáré nìyẹn. Òun wá jáde, kò sí justice ní Nàìjíríà. Ìsílẹ̀ ìṣẹ̀ àmọ́ pé kò sí justice ní Nàìjíríà. Ṣé bóun náà ti jáde tẹ́lẹ̀, ó fẹ́ justice tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ṣé just ọ̀rọ̀ ẹnu ló fi ń sọ? Wọ́n ti wá gbowó fún, wọ́n ti fún lówó. Olórí burúkú gbogbo wọn, àti ya Mohbad àti every one of them, owó Mohbad yìí náà lọ́nà kò ṣe nǹkan kan. Mohbad yẹn kó òun náà máa gbọ́ nísìnyí. Ó kúkú ti sọ, ó ní wọn ní jẹ lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe sọ?
Bẹ́ẹ̀ni.
Ní jẹ lọ. Kó mú ẹgbà tẹ́rẹ, kó sí Ṣọláṣadé, kó sí tinú tẹ̀yìn, kó jáde, kó fò jáde láti inú yàrá. Ọkùnrin tó jáde ni kò ní mọ̀ nǹkan, ní mọ̀ nǹkan tó ṣe, tó sáré wá rò pé ó já wèrè ni. Kí yẹn sí tinú tẹ̀yìn, àwọn wèrè dédé family. Òun ló máa lọ síbi tí Yomi Fábíyì tó ní Yomi Fábíyì máa lọ. Òun ló máa lọ síbi tí Mohbad lọ. Òun ni inú bí mi gọ́ngbà tí mo gbọ́ kinní yẹn. Òun ni mo yára kí n sọ tẹnu mi. Òun ló máa lọ. Justice for Mohbad, justice for all. A máa gbà lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Lágbára Ọlọ́run la máa gbà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Ẹ ṣe máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún sí.
Hello ma. Yes ma.
Uncle Jide Babs.
Yes ma. Yes ma.
Ayé mighty.
Yèyé ọ̀kín ti dé, oníwà tútù, ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ṣé o, God bless you. Mo lè bá mi gbé Àdùkẹ́ sí o, ẹ jọ̀ọ́ o.
Ẹ ó wà, ó wà mà, ó wà mà, ó wà mà.
Ṣé mo pé ní àná tí ẹ tí was it yesterday tí Alhaji tẹ́ ń sọ̀rọ̀ nípa, ó dà pé pa Àdùkẹ́ or something lẹ́ ń sọ, wọ́n ń sọ story kan.
Bẹ́ẹ̀ni.
Ó wá mú mi rántí pé story yẹn, ìgbà tá a ṣe tán, tá a fẹ́ kúrò ní school ní Nàìjíríà, a máa ń ṣe play. So play yẹn, exactly bí play yẹn ṣe lọ ní Alhaji ṣe tó ṣe describe ẹ̀.
Bó ṣe describe.
Ṣe mọ̀?
Bó ṣe sọ.
Exactly, ẹ mọ̀ parí ọdún play téèyàn máa ṣe tí wọ́n bá fẹ́ kúrò ní
Bẹ́ẹ̀ni.
So orí ta wá ń kọ nínú play yẹn, in fact, ìmọ̀ kàn ń fẹ́ dá rẹ́rìn níbi tí mo wà ní. Ṣe mọ̀ gbà táwọn mẹ́ta yẹn, ẹnìkan àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá, wọn náà fẹ́ fẹ́ ọmọ tó yẹ yín. So mo kàn fẹ́ kọ̀ tiẹ̀ ṣọ́ọ̀tì ni o. Tí wọ́n bá ní ẹ̀kọ́ ilé ẹlẹ́ṣà bàbá àkú àbọ̀ o, à ń bèrè Àdùkẹ́, Àdùkẹ́ lọ́wọ́ yín, tó bá lọ sọjà bá wà lọ o, Àdùkẹ́ o, tó bá lọ sọjà bá wà lẹ́ o, Àdùkẹ́ ni. So làwọn the other side ṣe àwọn pé play là ń ṣe. Bàbá ní ó má ṣe o,
Ó mà ṣe o.
Àdùkẹ́ ọmọ tó dára ṣaláìsí o.
Bẹ́ẹ̀ni.
Ní àwọn tó fẹ́ gbọ́ wọn bá ní, ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Débi tí ò pẹ́ yìí mọ́, àfẹ́yìn fẹ́lẹ́yìn, adé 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 láti gbòhùn tí a nà ó sórí Àdùkẹ́ wa. Sọ àwọn méjèèjì yẹn ṣàkọgbà tó wá di ti bàbá alágbẹ̀, ìyẹn bá kọrin yí pé òun ò máìndì, yí pé òun ò gbà nǹkan kan.
Òun ò gba nǹkan kan.
Yí pé ó bá bá wọn dárò, ẹ bá bá wọn dárò. Àwọn play tá a máa ń ṣe tá a bá fẹ́ jáde, tá a bá fẹ́
Bẹ́ẹ̀ni, ẹ kú àìgbàgbé mà.
Ó kàn mú mi rántí pé ó kàn mú mi rántí nǹkan àti ẹ̀wọ̀n onífẹ́ ni màá pé Aláàjì.
Bẹ́ẹ̀ni. Ẹ kú àìgbàgbé.
Ẹ ṣé o, ẹ mú wa rántí, God bless you.
Yes ma.
Ẹ ṣé gan, God bless you. Mo kàn ní kí n kíkì yẹn yìí ni. Ṣé wàá rí nǹkan tẹ́ gbé wá fún wa? Àní sẹ́ ìmọ́lẹ̀, everyday lèmi máa ń bá mọ́lẹ̀ sọ̀rọ̀, máa ní ìmọ́lẹ̀ má ṣe sùn. Ní nǹkan tó ń fi gbogbo wa ṣe, àwa tá gbé justice dání, wo èpè tó ń fún wa lọ́tùn ló ṣe, àwa tá gbé real justice dání.
Bẹ́ẹ̀ni.
Mo ní wo bọ́n ṣe ṣe bàbá ẹ̀. Mo ní ìmọ́lẹ̀ máa sùn, wá gbèjà bàbá ẹ̀, máa sùn. Bí mo ṣe máa ń bá sọ̀rọ̀ nìyẹn. Fún àti tẹ bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ̀rọ bóyá mo ti go nut ni, mi ń go nut o. Ìgbà mi ọkọ mi á ní, ah, òun gbọ́ tí mò ń sọ̀rọ̀. Mo ní ẹ mò ń sọ̀rọ̀, ṣé o ti wà lórí tìmọ́lẹ̀ yìí náà? Mo ní, ah, ó mà wá ga fún ẹ o. Ìgbà tí bàbá ẹ̀ gan kú, tí ìyá ẹ̀ kú, o ò mọ̀nù wọn tẹ́lẹ̀ yìí. Ewu wá ní gbogbo eléyìí tó ń ṣe, ṣé kìí ṣe pé o ti ń go? Mo ní náà mi ń go nut. Mo mọ̀ nǹkan tí mò ń sọ, mò ń bá mi mọ́lẹ̀ sọ̀rọ̀ ni. Ó kàn dùn mí pé, ah, ibi tí ọmọ yẹn yà sí, family burúkú, family téèyàn máa rí, family téèyàn máa fi ṣépè. Ah, ìmọ́lẹ̀, ó yàn dáadáa o, ó yàn ọrẹ, honestly, ó yàn ọrẹ. The only person tó dúró tiẹ̀ òun ni bàbá ẹ̀. Torí náà ó love bàbá ẹ̀ so much. Mo sọ fún yín pé vision tí mo rí, tí ibi tí bàbá ẹ̀ bá jókòó bó sí bẹ́ẹ̀ báyìí, ó máa gbọ́wọ́lé bàbá ẹ̀ léjìká ni. Bàbá yẹn máa filẹ̀, mo mọ̀ pé bàbá yẹn máa filẹ̀. Anywhere tí bàbá yẹn bá lọ, ìmọ́lẹ̀ máa ń tẹ̀lé, ó máa fọwọ́ kọ́ bàbá yẹn lọ́rùn ni. Bàbá yẹn lè máa rí, but ó ṣìyàn, ó ṣì family yàn, ó ṣì àdúrà wà ń bẹ̀, ẹ blessing wà ń bẹ̀. Màmá ẹ̀ tó tún dẹ̀jẹ̀ lé lórí, ah, màmá ẹ̀ tó tún dẹ̀jẹ̀ lé lórí, kò tún lè jà fọ́mọ ẹ̀, ẹ́ kò tún lè jà fọ́mọ ẹ̀. Ẹ̀ rí pé, ah, family yẹn kò ń ṣe family téèyàn ń jírí. Èyí tó tún wá jẹ́ àǹtí ẹ̀, ẹ̀ wo bó ṣe ń sọ kábàkàbà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, ẹ̀yin àgbàlagbà lẹ máa ń sọ sà, ẹni tí ewúrẹ́ bá lè pè tí inú ẹran bá mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ pè mí máa ń sọ o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ní gbogbo àwọn tó bá gbé justice dání bí o justice fún mọ́lẹ̀ kò tó lè fi dání ní òtítọ́ àti òdodo tó ẹ pé wọ́n fẹ́ fi pawó ni, àwọn lè pẹ́ máa mú o.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ gbogbo wa tó ti mú tó ń ṣe program lọ́tún lọ́sì ní real níbi tó ti mú wa lọ, ẹjọ́ ṣé apá wọn ká wa? Apá wọn ò lè ká wa. Torí pé kí ni, inú kan làwa fi ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwa fẹ́ justice fún ọmọ tá a mọ̀. Gbogbo wa sọ̀sọ́ tòru, a lè sùn, a lè wo, àtọmọdé àtàgbà àti grandpa àti grandma, gbogbo wa pátá la wà lórí program ní gbogbo ìgbà. Ṣé ẹ wá wọ́n wá fìkú táwọn bá ṣépè fún wa, ṣépè wọn máa mú wa? Kò lè mú wa, ó máa padà sórí wọn ní in a million fold.
Èpè tí ń jà wọ́n rẹ̀ dé gan.
Gbogbo èpè tó ṣẹ́ yẹn á padà sí orí ẹ, because gbogbo àwọn táwa justice fún ìmọ́lẹ̀, àgbà kọ́bọ̀ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Òógùn wa àti làálàá wa la fi ṣe. So ẹ̀yẹ́ máa wọlé, ẹ jẹ́ kó máa ṣépè, ẹ jẹ́ kí gbogbo nǹkan máa wá nǹkan tí ò sọnù kiri, but justice o, àwa rí. Ṣé ó sọ pé a lè rí justice? Wọ́n níjọba Nàìjíríà kò lè fún wa justice. Wọn ò ṣe ní sọ bẹ́ẹ̀. Ẹ jọ tí wọ́n lọ́wọ́, wọn ò ṣe ní sọ bẹ́ẹ̀. Ìgbà tó yẹ pé àwọn ìjọba gan ò ṣe what is needful, wọn ò ṣe nǹkan tó yẹ kán ṣe, ẹ wọn ò ṣe ní sọ bẹ́ẹ̀. Ẹ dẹ́ rí pé mi náà blame Yomi. Ṣé rí gbogbo nǹkan téèyàn bá ṣe rí, ẹgbà tẹ́ ti mọ àwọn èṣù tẹ́ ẹ̀ ń bá jẹun, anything tẹ́ ẹ bá rí kò yẹ kẹ́ máa jù síta. Irú nǹkan tí Yomi Fábíyì ṣe yẹn kò yẹ kó ṣe. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ó rí lè mọ nǹkan tó ń ṣe, information yẹn ó yẹ kó kó sọ́wọ́ ni, kó dẹ̀ káàtì lórí ẹ̀. Ok, information yẹn sì o ò fún bàbá ọmọ, o ò fún lọ́ọ̀yà, o ò fẹ́ nìkankan, o ti sáré gbé síta. Kò yẹ kó gbé síta, ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Èmi ò sí lọ́nà àwọn detective bọ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ lè rí vital information báyẹn kẹ máa wá kẹ máa mess up with it. You will not mess up with it, honestly. Okay, ìgbà tó ní kó wá síbi tó ní kó wá yẹn, tó bá débẹ̀, tó yẹ kó ti plan fún kọ́, ṣèbí wọ́n ní kó wá sí police station kan tí Yomi ò lọ, tó bá yẹ kó ti plan fún kọ́, gbogbo information ti jù síta ẹ. So òun náà dẹ̀ máa lo against ẹ̀ ń sìn. So èmi ò mọ, I don't know, èyàn kì í ṣe nǹkan báyẹn o. Èmi kọ́ tẹ́mi kọ́ máa blame ẹ̀ fún nìyẹn. Next time tó bá ní information síta, kó má jù síta bó ṣe máa ń jù sí, bó ṣe jù síta yẹn, kó sì keep ẹ̀, kó dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀. Evidence ni. Á dẹ̀ lọ bá àwọn lọ́ọ̀yà, á fi hàn àwọn lọ́ọ̀yà, nǹkan báyìí báyìí ni eléyìí sọ, nǹkan báyìí, wọ́n á mọ̀ bó ṣe máa tọ́ sọ́nà. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé síta, ó tún wá invite pé kí àdúrà kó wá, torí mo gbọ́ mẹ́mẹ́mẹ́ program yẹn gbà tó ṣe, ó tún invite ẹ̀. Aláfẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, ó tún wá invite ẹ̀. Ó yẹ kó lọ ṣe lábẹ́lẹ̀ ni, kó ṣe gbogbo ẹ̀ lábẹ́lẹ̀, kó wá jẹ́ surprise, kó wá jù síta sí surprise, kó yẹ pé gbogbo information yẹn wọ́n ti gbà, ó ti gba everything. Nísì wọ́n máa lọ dènà náà, nísì wọ́n máa pè lókùrọ̀, wọ́n máa ló lè ní kò sí nǹkan tó ní pè bọ̀ǹkọ́ kí wọ́n tó bá pè é sí, kó yá fi mọ́ra ní o, kó fi mọ́ra, kó fi ṣoṣù, kó fi ra, kó fi para. Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ẹ jẹ́ kí fẹ́ lómi láàyè.
Ẹ ṣé gan ma.
God bless you.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Yes, ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó.
Hello, sir.
Hello.
Hello, Ọ̀túnba.
Ìgbà àwa nìyẹn o.
Yányán tù.
Ó DJ Babs J. Ẹ Ẹ máa ń ṣe kí nìyẹn fún mi.
Bàbá.
Ẹ máa ẹ ṣe, thank you very much.
Ẹ ṣé gan sir.
Ẹ wá ti pe yányán tù yẹn wá dàbí ẹgbẹ́ dáwó lé mi lórí. It's okay, thank you very much. Ẹ ṣé gan.
Yes, sir.
Ayé gbẹ̀ngbẹ̀, mú kí yín o, ẹ kú ètò, ẹ kú ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ sir. Yes sir, yes sir.
Yeah, mo kí Aláàjì náà, mo kí gbogbo lé.
Gbogbo lè ń kí yín.
Mo gbọ́ tí grandma, mi ò bẹ̀rẹ̀ program pẹ̀lú yín náà bọ̀, mo gbọ́ nǹkan tí grandma sọ towards the time tí wọ́n wrap up. So as I said, ṣé mo lè stylishly béèrè pé kí ni ẹ sọ? Àbí mi ò lè béèrè?
A play voice note tí àbúrò ya Mohbad sọ jáde, Fọláṣadé.
Okay.
Ṣé wàá mẹ́?
Voice tí Fọláṣadé, àbúrò ìyá Mohbad, tó sọ jáde, ó dẹ̀ sọ, ó ní òun ò rò bóyá a máa rí justice gbà lórí ọ̀rọ̀ yìí, wípé even gan, ó tún sọ fún Yomi Fábíyì, ó sọ fún Yomi Fábíyì, ó sọ fún, ó ní òun wípé kó dẹ̀yìn lẹ́yìn ọ̀rọ̀ tí lẹ́yìn àdúrà lórí ọ̀rọ̀ tí ó lóun gbọ́. Màá fẹ́ kẹ́ gbọ́ báyìí, màá fẹ́ kẹ́ gbọ́ báyìí.
Olórí burúkú, family ẹ̀ wò ló ń bá ká ẹ̀kọ́ máa bọ́ tẹ́ máa sọ orí burúkú ọ̀rọ̀. Yomi, don't drag àdúrà or else you will die like Mohbad died. Ẹ máa lọ wá kínní ọmọ tó kú nígbà yẹn, wọ́n ti rí justice fún, wọ́n ti rí justice tí many bloggers ti bàjẹ́, tó ti sọ di rádaràda, tó ń ṣòṣì lórí social media. Ìyẹn ni ẹ máa wá justice kiri fún. Don't talk another thing. Don't talk about justice anymore. Talk about good things. There is nothing like justice in Nigeria. Má kú tó bá ṣe kú, kò sí justice. There is nothing like justice.
Ṣé ti gbọ́? Fọláṣadé, àbúrò ìyá Mohbad, ló sọ̀rọ̀ tán sí yẹn. Òun la wá ń gbé yẹ̀wò pé kí ni ojú tẹ̀yìn fèrè.
All right, thank you, thank you, and thank you very much. So, ṣẹ́rí, alhamdulillah, thank God wípé ibi tí àwọn òpònú èèyàn, ṣẹ́rí ibi tálà àti Allah is the ṣẹ́rí Allah is ló pé jù nínú àwọn tó ń create nǹkan. Allah ti perfect jù, òun nìkan dẹ̀ ló perfect. Ṣẹ́rí ọba yẹn, òun ló dá àgọ̀, èèyàn tó ponú, Allah náà ló dá. Ó wá déyàn tó gbọ́n, ó tún wá déyàn tó gbọ́n tọpọlọ ẹ̀ pé. So àwọn èèyàn náà, tẹ́ bá ti rí ṣẹ́rí táwọn èèyàn téèyàn bá ti wò wá tí ò lọ́pọlọ, bẹ́ẹ̀ náà lẹ ti máa rí àwọn èèyàn tó lọ́pọlọ tó máa máa check ẹ̀. So irú eléyìí sì, ọ̀rọ̀ tí ò bá làákàyè lọ ni Nǹkan tẹ́ni yẹn tó rọra sọ fúnra rẹ̀.
Kò lọ́pọlọ.
So èèyàn náà ló
Kò lọ́pọlọ nú.
máa present rẹ̀ síta wípé èmi o, ọ̀dẹ̀ lèmi o, dìdìrì lèmi, èmi ò lọ́pọlọ o.
Bẹ́ẹ̀ ni.
Ọpọlọ orí mi ò pé o.
Bẹ́ẹ̀ ni.
Fúnra rẹ̀ èèyàn náà ló máa sọ síta. Èèyàn tó ọpọlọ ẹ̀ pé fúnra rẹ̀ náà ló máa jáde, ló máa wùwá pé ọpọlọ tèmi ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
So woman yẹn sì yìí, ó tún ti jáde bó ṣe wà yẹn, ó tún lè jáde níjọ́ míì ṣe kó tún wùwẹ̀ èèyàn tí ọpọlọ ẹ̀ ti wà adjust, but lọ́wọ́lọ́wọ́ báyìí o, Ọpọlọ ẹ̀, I'm not sorry to say, ọpọlọ ẹ̀ èyí tí ó dà pé nǹkan bẹ́yẹ ẹ̀jẹ̀ ti kán sí ní ọpọlọ, òun ló fi sọ pé àwọn ò ní rí nǹkan kan kán sí lọ́pọlọ ni ló fi sọ pé àwọn ò ní rí justice.
Ọpọlọ ò pé. Ó ní kí Yomi Fábíyì kó stay away from Àdúrà.
Àdúrà, pé ikú tí Mohbad kú ni yóò máa kú tí yóò bá stay away o. Ó threaten ẹ̀.
Òun ní kinní yẹn, ọ̀rọ̀ yẹn màá fi ṣe pé màá fèpè félépè. Kinní yẹn á padà sórí á padà sórí Ká ní kò ṣe pé mo wà ní good mood, mo wà ní very very good mood ní èní yìí ni mi ò bá ní wípé kó padà sórí ẹ̀ tọmọtọmọ, tí gbogbo èèyàn tó ń dùn mọ́ nílé ayé ẹ̀, kí kinní yẹn padà sórí ẹ̀ bọ́, nítorí pé mo wà ní a very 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 good mood, kó padà sí tòun nìkan, gbogbo bóyá sọ yẹn, kó padà sórí títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Sórí ẹ̀. Fọláṣadé. Àmín, àmín.
Kò sí kankan tó máa ṣe Yọ̀mí.
Àmín Ọlọ́run. Àmín.
Tí kò sí kankan tó máa ṣe Yọ̀mí pẹ̀lú Mr. Yomi ṣì wà ní pàǹtílẹ̀ ní tí ó lọ. That man went out of his own way. All these blogger, èwo nínú wọn ló ń pòrí pàǹtí? So no matter how much that man can make a mistake, ibi tó bá ti make a mistake, èmi as a person mo máa gbójú kúrò níbẹ̀ fún.
Ó ń risk life ẹ̀.
Ó fi time ẹ̀ lẹ̀.
Ó ń risk life ẹ̀.
Yes, ó ń fi time ẹ̀, ó ń risk life ẹ̀, ó ń lọ. Àwọn èèyàn ń wẹnu sí lára, èèyàn tó tó á wẹnu sí lára, èèyàn tí ò tó, èèyàn tí wọn ò bí da kó rí Yọ̀mí báyìí, kó tiẹ̀ kí dèpòdépò, òun náà agbẹnu á gbé fóònù, á máa ṣe wọ̀tọ̀wọ̀tọ̀tọ̀tọ̀, á máa datọ́ sí lára. The man does not care. That man doesn't care and he's still going. Àdúrà tí èmi ń pè lépè, ó ti fi wọ olórí burúkú, ọmọ elébi, ọmọ má ṣàǹfààní, ọmọ tí ò ní làákàyè ẹ, ó ti wùwà èèyàn tí ò ní integrity. Ṣé mo sọ pé action èèyàn lèèyàn máa fi ń sọ? Ṣé rí tẹ bá rí èèyàn tí tó ní nǹkan tó ń pè ní integrity and tó ń jẹ́yàn, ìwé ẹ̀ ló máa fi sọ. Ṣé tí mo ṣe wà yìí, tí èèyàn bá ń hùwà tí ò dáa, tó bá ní kí n máa béèyàn yẹn ṣe, kí n má dẹ̀ lè sọ̀rọ̀, wọ́n dẹ̀ máa fún mi ní $1 every day, wàláì tàláì, I repeat, mi ò ní rò pé 2 seconds tí máa time tí mò ń sọ, DJ Bade, Time tí mò ń sọ fún yín wípé tí mò ń sọ pé I don't want ẹ, wàláì tàláì, kí n má ní kọ́bọ̀ tó yọ, màá sì sọ pé I don't want, because in my head màá máa rò pé tí bá jáde lọ sí, mo lè lọ ṣiṣẹ́ kí n pa fàlà, mo lè lọ ṣiṣẹ́ kí n pa $10.
Bàbá.
Ṣẹ́rí with $5 and $10 tí mo bá pa yẹn, màá jẹun, ìyàwó mi á jẹun, àwọn ọmọ mi á dẹ̀ jẹun, àwọn tó bá wà under care mi á máa wà okay. Ṣẹ́rí tá bá ti ń jẹun, tá à ń ríbi sùn sí, tá à ń move, ìyókù kéré gbẹ̀gbẹ̀ àbùṣe thousand yín mú.
Alihamdulilayi.
And these are things that I've done. These are things that I've done in my life. If only people can be like that. If only people, I'm not just prouding or boasting here. It's èmi gan sef kò ń ṣe bóyá Allah kò bless mi pẹ̀lú wà yẹn. But if only people can be like that, a máa ti rí nǹkan tó pa Mohbad lájọ ìnáwó. Tí kò bá ṣe pé wọ́n yọ olóburúkú, people were there when this guy died. They were there. Gbogbo wọn dẹ̀ lọ́ máa kú, wọ́n máa kú dànù bí because a kàn ń ṣe kíní yìí kò jẹ́ kó le tó yìí. Àwọn ìjọba ta náà ní náà, gbogbo àwọn olókì burúkú alájẹbá ní ká má sọ̀rọ̀, wọ́n máa ní ká má sọ̀rọ̀. Ṣé kíní yìí ò le tó báyìí náà? Give this issue to a ṣe àwọn nísìnyí, àwọn nephew years lọ ẹgbẹ́ issue wa fún wọn, tí wọ́n bá yanjú ẹ̀ láàrin 10 minutes tẹ́lẹ̀ nìkan. Ẹ̀dẹ̀ what happened? What happened? Were they interrogated?
is supposed to happen. Forí burúkú tó ń rìn nínú family wọn pẹ̀lú wèrè tó lòun bí Mohbad yẹn. Èmi tí èrò lórí burúkú irú ti ìyá Mohbad yìí, ìwọ tún lọ múlẹ̀, ẹ jẹ́ kí ẹ lọ tó inshallah àwa máa rí justice yìí by this
Àmín.
Àmín, àmín.
Ṣẹ́rí tá a bá ní rí justice yìí, nǹkan kan ń ṣe for Mohbad tó ń bá wa sọ̀rọ̀ fún aláàsọ nínú ó ní olóye lòun ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àdúrà jáde, bóyá àdúrà ló olórí burúkú mi yẹn ló ní o, bó jẹ́ èèyàn kan ló jí fóònù ní o, bọ́ta fóònù, kò sí nǹkan tó kàn mí. Ṣe rí, ẹ lọ kọ kinní tí mo fẹ́ sọ yìí lẹ̀, miracle ni ibi tí àfògó kàn sí la máa fi gba justice yìí. Á lè jáde.
Àmín.
Àmín, bẹ́ẹ̀ni.
Kò ní yé wa. Ṣé tọ́lá bá fẹ́ ṣe nǹkan gbà míì, tọ́lá bá fẹ́ ṣe nǹkan gbà míì, ìgbà tó máa jáde ò ní yé jáde ni ẹ̀ẹ́dẹ̀ rí. Sọ́lá ò bá máa ṣe bẹ́ẹ̀, à ní mọ bí ta tún máa fi gbé títóbi fún. Ṣé ọba tó dá wa, nǹkan tó fi tóbi jù wá lọ.
Ó lọ fàáfàá.
Ó lọ fún àgùn.
Aláàfin ọ̀nà ààrẹ á fi dá wa lẹ́jọ́. Á fi dá wa lẹ́jọ́, á fi kún ìgbìyànjú wa. Aláàjì, ìgbà tálájì gbé rédíò yìí lẹ̀, wọn ò mọ̀ wípé a máa máa ṣiṣẹ́ yìí, but ọba tó dá wọn, ó ti mọ̀ pé òun máa lò wọ́n. Ó wá gbogbo wa, ọba tó dá wa yẹn á bless wa, á dé gbìyànjú wa ládé, á dẹ̀ máa rí justice fún Mohbad. Gbogbo àwọn tó bá sọ wípé a ní rí justice for Mohbad, wọn ò ní tètè kú, wọn ò tí ní kú, wọn ò ní, wọ́n lè máa rùn, ìyà lè máa jẹ wọ́n, wọ́n lè wà lórí sick bed, wọ́n lè wà lórí sick bed o, but níṣojú ẹ̀mí wọn, a máa rí justice for Mohbad yẹn. Àwọn ìgbà tí Yomi Fabiyi lọ sí, ẹ má bínú pé mo lo more than my time lẹ́yìn, I'm very very sorry. Ìgbà tí Yomi Fabiyi lọ sí tó lọ sí Pàǹtí sí lórí comment táwọn èèyàn ṣẹ́rí, ibi tá a bá ti rí olóríire náà lẹ́sìn máa gbọ́ lórí burúkú. Ibi táwọn èèyàn kan ti ń gbàdúrà fún pé "Thank you very much, thank you very much," ibẹ̀ làwọn olórí burúkú kan náà ti sọ pé "Why don't you leave the case? Why?" Àwọn ọlọ́wà ń dára wọn lóhùn. Àwọn olóríire tó wá wà ń bẹ̀, wọ́n wá ń sọ wípé ṣé tó bá jọmọ yín ni ẹ máa ná pé "Why don't you leave the case?" Ṣé tó bá jọmọ yín ni ẹ máa ní "Go and face your career"? Èèyàn is a human rights activist, career ló gbámú yẹn, and aláàfin ṣe á lò fún wa, á lò fún wa tá a máa fi rí justice yìí.
Àmín, àmín.
Justice
Justice for
Mohbad, justice for ẹbí ẹ kúṣẹ́ o.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun sir.
Mo dẹ̀ kí gbogbo lé, mo kí gbogbo.
Thank you, sir. You are welcome, sir.
One last thing, ẹ jẹ́ kí gbogbo wa nígbàgbọ́, ẹ má jẹ́ kí ìgbàgbọ́ wa yẹ̀ lórí bàbá rí justice yìí. A máa rí inshallah. Thank you very much.
Ẹ ṣé gan sir.
Yeah.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ kú ètò, ṣàlàáfíà lẹwà.
Àwa nìyẹn mà.
A kú gbogbo ètò náà.
Yes ma.
Ẹ̀ka ẹ̀yìn àtayé bọ̀bọ̀ ẹ̀, Ọlọ́run má jẹ́ ṣe wá lè ṣe torí Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ ṣe wá lè ṣe.
A lè ṣe yín lè ṣe mà.
Àdúrà wa gbà.
Àmín mà.
Inú wa dùn ní ayọ̀ wa kún. Ẹ ṣáà rí gbogbo ohun tí mo send sí yín.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Inú wa dùn kálẹ̀ ní lágbára lọ́dún náà táyà la máa fi ṣe ọdún pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o. Àmín.
Mo kí gbogbo ilé, mo kí everybody, mo kí gbogbo àwọn olóríire, àwọn family olóríire, mo kí gbogbo wọn.
Yes, Yes ma.
Gbogbo àlá máa ṣọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Lágbára Ọlọ́run. Bí ọ̀rọ̀ tí lady yẹn sọ, Fọláṣadé kò máa ń ṣẹ́jọ́ dédé tó ń wà tọ́lẹ̀. Ẹjọ́ ẹ̀ mà ní tí gbogbo wọn sùn tó síbì kan náà, tán ponú, tán gbé mu, wọ́n ponú, wọ́n gbé mu láti ara ẹ̀ sábẹ́ ẹ̀. Anyway, kí Fọláṣadé lè rí irú ẹ̀, òun ló ṣe ń tọrọ irú ẹ̀. Ohun tóyàn bá fẹ́ lèèyàn máa ń tọrọ. Tí Fọláṣadé fẹ́ ló ń tọrọ òun. Ó ń tọrọ lórí ara ẹ̀, ó ń tọrọ lórí àwọn ọmọ ẹ̀, ó ń tọrọ lórí ọkọ ẹ̀, ó tún tọrọ lórí àrọ́mọdọ́mọ ẹ̀. Ohun tó fẹ́ ló ń tọrọ. Torí kò bá Yomi Fábíyì jójú wọn báyìí, pẹ̀lú ògo Ọlọ́run la máa gba justice pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Àmín mà.
Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, torí pé Ọlọ́run ló ṣe ẹ̀dá.
Àmín.
Pé wọ́n ń jealous ọmọ yẹn láti ilẹ̀ ni. Wọn ò tètè ṣàgbogbo bọ́n ti mọ̀ pé ọmọ ológo ni. Wọ́n ń jealous ẹ̀ láti ilẹ̀ ni. Torí tí wọ́n bá jealous ẹ̀ láti ilẹ̀, irú ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ máa jáde látẹnu ẹ̀ wípé ọmọ ológo yẹ.
Wow.
Àmọ́ Ọlọ́run á ṣèdájọ́
Àmín, àmín.
fún wọn agbára Ọlọ́run. Àna gbogbo wọn á fi wọn ní Mohbad máa fi wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Tí Mohbad bá fi wọn tán, Ọlọ́run tó dá Mohbad, Ọlọ́run tó dá àwọn náà, á wá fi àwọn náà làkàlàkà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ìṣojú wọn báyìí láti ṣe máa gba justice. Wọ́n máa wà nínú rọ́jú jẹ rọ́jú mu nígbà tá a bá ń gba justice.
Àmín.
Wọ́n máa gbé kàbámọ̀ sẹ́nu páwọn Obama ti
Ẹ ṣé gan ma.
bọ̀ yìí.
Yes ma.
Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe.
Àmín, àmín. Ẹ ṣé gan ma. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
Ayé bọ̀bọ̀, ẹ jọ̀ọ́, kí lẹ rí sí àwọn nǹkan táwọn ọmọ mi wá àti daddy wa ìtọ́ ti sọ?
Gbogbo ohun tí àwọn bàbá ọmọ wa ti sọ, ọ̀rọ̀ kan náà ni màá mú jáde bẹ́ẹ̀. Wọ́n sọ pé kí gbogbo wa ká nígbàgbọ́ pé a máa rí justice gbà, pé ó dẹ̀ di dandan, justice dandan la máa rí gbà. Mohbad náà ti sọ, kì í ṣe pé ó kú tán kí la lè ṣe, ó ti sọ kó nǹkan tó kú pé ẹ ti ń ṣe léyìí tipẹ́ lórí tóun lè máa fi ṣe àṣemọ̀. So ohun tí Fọláṣadé ń sọ, àbúrò ìyá Mohbad, ọ̀rọ̀ tí èmi náà sọ, ọ̀tún wa náà padà sọ pé olórí burúkú ó máa ń tò mọ́ lórí burúkú Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Fọláṣadé àti ìyá Mohbad ṣe rí.
Burúkú ni, bẹ́ẹ̀ ni.
So ọ̀rọ̀ tí Fọláṣadé sọ pé àní rí justice, pé tí Yomi Fabiyi bá dẹ́yìn lẹ́yìn ẹ pé ibi tí Mohbad lọ ló náà lọ. Tí mo sùfàtì Yomi Fabiyi bá ti wà èpè, ìyẹn ni pé èpè tó ṣẹ́ ààrẹ náà ló ṣẹ́ sí.
Ló ṣe sí.
Àwọn òwò agbádùn kékeré èpè yẹn kó lọ ṣe sáwọn ọmọ ẹ̀, torí àwọn ọmọ ẹ̀ ò ṣẹ̀. Òun ló fi ọwọ́ rẹ̀ fa ohun tí ò dá so.
Tí ò dá.
Èpè tó ṣẹ́, orí ẹ̀ náà ni ó lọ. So ibi tí màá parí ọ̀rọ̀ sí nìyẹn.
Ẹ wo, ohun ẹ̀rín ohun ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fa ọ̀nà fún báyìí, òun ni ò jẹ́. Àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́. Ẹ ṣe àdúpẹ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá sórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, ẹ àmọ́ lóore. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin la máa máa dé bá. Ẹ à ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs apá kejì fún tọjọ́ tòní. Balógun Babájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Kásùn láyọ̀, kájí láyọ̀, ó dọ̀là. Ayé ẹ dágbére.
Látàpá bíi akí gbogbo yín pé ẹ ṣe òkú tó gbà tá àtijọ́ máa pàdé. Látàpá bí àwọn ọmọ gbàbí lọ lé wa, a máa kí wa pé a ò ní tójú lójú kí sọ onídìbòjì, a ò ní àlàkàlà, àlàkàlà ò ní gbàdé lójú ràn ànírógbòhun káwọn lórí fẹsẹ̀ jẹ̀lẹ̀ ó jáde kò wọlé kò ní jẹ́ tiwa. Kó dìgbà tá àtijọ́ àjọ máa pàdé. Èmi tí tó sọ Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ́bọ́. Látàpá bí ká máa kí wa pé ire o, ire kàbìtì.
Ó dàárọ̀, ó dàbọ̀.
Hey, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá Wà ní ìpele yìí máa jẹ́ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.